Ẹ kú ojúmọ́ níbi tí ẹ ti ń gbọ́ mi àbí tí ẹ ti ń wò mí. Eléyìí nísìnyí la máa wo nǹkan nípa èyí tá ń pè ní list nínú Python àti nǹkan tá lè fi list ṣe nínú Python. Àkọ́kọ́ náà, kí là ń pè ní list nínú Python? List jẹ́ àkójọpọ̀ oríṣiríṣi nǹkan papọ̀ sínú ara wọn. Ó dẹ̀ pé ó dàbí pé tó bá lọ sí ọjà nísìnyí, wà á ní ìwé pélébé lọ́wọ́ tó ìwé pélébé tí nǹkan tó fẹ́ rà tí ó kọ sínú ẹ̀. So òun náà ni list nǹkan tí o fẹ́ rà, bóyá ẹran ni, bóyá ata ni, bóyá àwọn nǹkan báì báì. So gbogbo ẹ̀ nínú list ló máa wà, nínú ààyè kan ló máa wà. So nǹkan tó ń pè ní list nìyẹn. Nǹkan tó wá ní pé báwo la ṣe wá ń create list ní Python àti pé kí ni àwọn nǹkan kan tó lè wà nínú list gẹ́gẹ́ bí nínú Python. Now, àti create list ò ní wàhálà nínú, ṣùgbọ́n ó sì láwọn nǹkan kan bá ṣe máa ṣe pẹ̀lú list ní inú Python. Àkọ́kọ́ náà, báwo la ṣe ń create list? Ẹ jẹ́ kí n wò bóyá pé ká ní pé mo ní kí ló orúkọ àwọn ọ̀rẹ́ mi, mo fẹ́ fi wọ́n sínú ààyè kan nínú, ká ní pé list ni mo fẹ́ list orúkọ, mo fẹ́ fi wọ́n hàn. So orúkọ wọn, ó lè hàn nínú list, ó lè contain oríṣiríṣi data type nínú list. A lè ní dictionary, a lè ní tuple, a lè ní variable, a lè ní variable, a lè ní string, a lè ní numbers. So list ò ní kò ó fún wa láǹfààní láti create oríṣiríṣi nǹkan sí ibì kan. So àkọ́kọ́ náà, mo fẹ́ create list, kí n fi mọ́ ṣe máa create list wọ̀nyí ní inú Python. Ní pé orúkọ àwọn ọ̀rẹ́ mi, orúkọ, ẹ pẹ̀lú má bínú, orúkọ àwọn ọ̀rẹ́ mi. So variable tí mo create lè, so ohun tó bá ti mọ́, tó bá fi ṣe báyìí, tó bá fi lè kọ square bracket báyìí, kíní ó jẹ́ pé list nìkan tí o fẹ́ create yẹn. So mo wá lè fi oríṣiríṣi nǹkan pamọ́ sí ibà, mo lè fi oríṣiríṣi orúkọ, mo lè fi sí inú ibà yìí. Ká ní orúkọ àwọn ọ̀rẹ́ mi, ká ní àkọ́kọ́ náà, mo ní àkọ́kọ́ ń jẹ́ Adéyínká, ìkejì ń jẹ́ Akachukwu, Akachukwu. Torí pé ọ̀rọ̀ orúkọ leléyìí. So pé ń jẹ́ kí ni Akachukwu. Kò ń ṣe ọ̀rọ̀ orúkọ nìkan a lè fi sí ibà yìí, a lè tún fi nọ́mbà sí. Mo lè fi pé 23, ká ní pé ìkan ọmọ ọdún, iye ọmọ ọdún wọn. Mo tún lè lo another data type tó ń pè ní boolean, true, mo lè lo true, kò sí wàhálà, o lè lò ní list, kò sí problem bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, a tún lè lo, kí la tún lè lo? A tún lè lo, a ti lo string níbí báyìí, eléyìí ní number, eléyìí ní boolean value. Èwo la tún lè lò níbí báyìí nínú àwọn data type wa? Oríṣiríṣi la lè lò níbí báyìí. So string ò mọ̀, kò ní, kò fi, ó fún ààyè fún láti fi oríṣiríṣi nǹkan pamọ́ sí inú rẹ̀. Mo lè fi bóyá orúkọ yìí, mo lè fi Bọ́lá sí ibí báyìí. So string ní àwọn kí ló kọ ẹ, list lélẹ̀ nísìnyí, list item lélẹ̀ ní inú Python. Now, báwo la ṣe wá ń mú nǹkan kúrò ní list? Báwo la ṣe ń wá nǹkan nínú list? Pé àkọ́kọ́ náà, ká ní pé mo pé Akachukwu ni mo fẹ́ mú jáde níbí báyìí, àbí 23 ni mo fẹ́ mú jáde, àbí Bọ́lá ni mo fẹ́ mú jáde. Báwo mo ṣe lè mú jáde kúrò nínú ohun tí mo create sí ibí báyìí, ohun tí mo dálẹ̀ sí ibí báyìí? This nǹkan tí a máa ń lò ni a máa ń lo index. Ṣé rí, mo sọ fún ìgbà tí mo ń ṣàlàyé string fún yín, mo ní ṣé rí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ló ní ààyè tán nínú àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ló ní index wọn kan tó jẹ́ gẹ́gẹ́ bí number. So ṣé rí Adéyínká yìí, àkọ́kọ́ tí mo create, number 0 ló wà. Eléyìí Akachukwu yìí number 1 ló wà. 23 number 2, eléyìí number 3, eléyìí number 4. Àti get item nínú, àti get nǹkan nínú list kò ṣòro púpọ̀. Ká ní pé mo fẹ́ fi Akachukwu hàn sí ojú àwòrán mi, mo kò máa wá bí báyìí ní print. So mo lè ní print, okay o. Nínú orúkọ àbí orúkọ àwọn ọ̀rẹ́ mi, orúkọ àwọn Kí n yọ ọ̀rẹ́ mi, kí n fi yọ underscore kúrò ńbẹ̀. So orúkọ àwọn ọ̀rẹ́ mi, yọ ọ̀rẹ́ mi. So orúkọ àwọn ọ̀rẹ́ mi, ta ni o fẹ́ yọ nínú orúkọ wọn? Okay, Akachukwu ni. Tó bá wù pé lè jẹ́ zero, lè jẹ́ kí ni, ó jẹ́ one. So màá open square bracket báyìí, màá fi orúkọ sí inú rẹ̀. Eléyìí fún mi pé mo fẹ́ yọ Akachukwu ńbẹ̀. Ẹ jẹ́ kí n wo nǹkan tí èsì tí Python máa fún mi nínú ẹ̀rọ yìí. Mo sì run program mi nísìnyí, ó yẹ kó fún mi ní Akachukwu gẹ́gẹ́ bí èsì ní ìsàlẹ̀ ní ibi báyìí. Ẹlẹ́ẹ̀kejì ni pé kí wá ní àwọn nǹkan kan tá tún lè ṣe pẹ̀lú list item, torí list item náà, òun náà ní method ṣe. Method dẹ̀ jẹ́ nǹkan tí a lè fi ara ta lè fi list item la lè fi dá. So sí wa ṣe rí nísìnyí pé tí Akachukwu ní ìsàlẹ̀ ní ibi báyìí. So ká ní pé mo fẹ́ ṣe àwọn nǹkan kan nínú list item, báwo mo ṣe lè ṣe? Ó ní pé ìgbà mo lè nípa, mo lè pé bóyá mo fẹ́ yọ Adéyínká yìí, mo fẹ́ yọ kúrò. Ká ní pé Akachukwu mo fẹ́ yọ kúrò, mo fẹ́ fi àwọn nǹkan kan sínú àwọn list yìí, mo fẹ́ jẹ́ kó gùn jù báyìí lọ. Òun là ń pè ní methods in list. So nǹkan tá lè fi list ṣe. Àkọ́kọ́ náà tá máa wò ní báyìí ni a máa wo nǹkan tó ń pè ní append. So kí là ń pè ní append? Ẹ jẹ́ n fi hàn yín. So ká ní àkọ́kọ́ máa pè ní append. Append jẹ́ nǹkan tá máa fi ń kún àfikún nínú list. Ká ní pé mo fẹ́ fi Àdàmú sínú list mi báyìí, mo máa append ẹ̀ sí ni. So Àdàmú tí mo bá fi sí báyìí, ẹ̀yìn list yìí ló máa wà, ẹ̀yìn Bọ́lá yìí òun ló máa wà. Ká jẹ́ ká wò fúnra wa. Mo lè ṣe wípé ṣe mọ̀ pé orúkọ àwọn ọ̀rẹ́ mi, okay, mo fẹ́ orúkọ, mo lè ní orúkọ àwọn ọ̀rẹ́ mi, máa lo dot. Tí bá ti lo dot, ó máa gbá àwọn methods tí mo lè apply, tí mo lè lò, nǹkan tí mo lè fi list, àwọn nǹkan tí mo lè ṣe pẹ̀lú list. Ẹ rí append, ẹ rí extend, sort, insert, remove àtàwọn nǹkan gbogbo bẹ́ẹ̀ la máa wò ní ẹyọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí n wo kí ni append. Append, kí ni mo fẹ́ append? Kí ni mo fẹ́ fi sínú ẹ̀? Ok, mo fẹ́ fi Àdàmú sí inú list mi. So mo lè ṣe pé Àdàmú. So Àdàmú. So jẹ́ kí n wá kí n ṣàfihàn ohun tí new list mi tó jẹ́. Màá kọ́ ní print, ṣe àfihàn orúkọ àwọn ọ̀rẹ́ mi. So tí n bá ti fi eléyìí sí, ẹ jẹ́ ká wo nǹkan tí Python máa fún wa gẹ́gẹ́ bí èsì ní ibi báyìí. So ó yẹ kó lè fún wa ní Adéyínká, Akachukwu, Àdàmú àti kí n gbé kíní kúrò ju àwòrán mi. Ó yẹ kó lè fún wa ní Adéyínká, Akachukwu, 23, True, Bọ́lá àti kíni àti Àdàmú. Torí pé mo ti fi Àdàmú, mo ti add Àdàmú mọ́, mo ti fi Àdàmú kún nǹkan tó wà nínú àwọn list tí ó wà ní ibi báyìí. Nǹkan tí append máa ṣe nìyẹn. Àwọn dáhùn tá tó lè wò ni pé nǹkan tó ń pè ní pop. So kí là ń pè ní pop? Pop máa ń yọ ṣẹ̀yìn nísìnyí rí Àdàmú, Àdàmú sì wà, ó tún kún orúkọ nǹkan tó wà nínú list tí mo fi sí ibi báyìí. Àdàmú náà sì kún bẹ́ẹ̀. So ẹ jẹ́ ká wo míì tá ń pè ní pop. So kí la lè fi pop ṣe? So ẹ jẹ́ kí n clean àwọn eléyìí. So pop máa ń yọ nǹkan tó wà ní inú list, ó máa ń yọ kúrò ní, àyọkúrò ní pop. While àfikún ló ń jẹ́ append. So tí bá jẹ́ pé mo fẹ́ yọ Bọ́lá yìí kúrò ńbẹ̀, àtẹ̀yìn ló ti máa ń yọ. Mo lè ní orúkọ àwọn ọ̀rẹ́ mi, orúkọ àwọn ọ̀rẹ́ mi, dot kíni, dot pop. So mo jẹ́ pé method máa fi double bracket síbẹ̀. So eléyìí máa yọ Bọ́lá, ó máa yọ kúrò nínú orúkọ tó wà ní ibi báyìí. So ẹ jẹ́ kí n ṣàfihàn orúkọ àwọn ọ̀rẹ́ mi, kí n mọ nǹkan tí orúkọ wọn jẹ́ nísìnyí, kí n mọ nǹkan tó wà nínú orúkọ àwọn ọ̀rẹ́ mi. So kí n fi àfihàn lé kí kẹ́ mọ nǹkan tí mo sọ ní ibi báyìí. Orúkọ tá a máa rí, àní rí Bọ́lá ńbẹ̀ mọ́ nísìnyí, a máa rí Adéyínká, Akachukwu, 23 àti True, òun la máa rí ní ìsàlẹ̀ tó wà ní ibi báyìí gẹ́gẹ́ bí Èsì wa. So nǹkan tí pop máa ṣe nìyẹn. Ṣùgbọ́n ìgbà míì ẹlòmíràn, "Ah, mo fẹ́ yọ Bọ́lá yìí." Ó ní pé, "Ah, bóyá Akachukwu ni mo fẹ́ yọ, má yọ Bọ́lá." Torí tó bá fi nǹkan tó wà pẹ̀lú pop ni pé pop òun ẹ̀yìn ló sì máa yọ value tiẹ̀, nǹkan tó wà lẹ́yìn list, nǹkan orúkọ tó wà lẹ́yìn ló máa yọ. Ṣùgbọ́n ó tún lè fún pop ní nǹkan tó ń pè ní, tó òyìnbó ń pè ní argument pé, ah, ohun báyìí báyìí mo fẹ́ jẹ́ kó yọ, ibi báyìí báyìí ni mo ti fẹ́ jẹ́ kíni kíni, mo fẹ́ kí ó yọ. Jẹ́ ká wo nǹkan tí èsì yìí máa fún wa náà. So tó bá jẹ́ pé mo fẹ́ yọ true yìí, mo fẹ́ yọ kúrò nínú òótọ́ yìí, mo fẹ́ yọ kúrò nínú list yìí. So màá pass index tó wà tí true yìí tó jẹ́, òun ni màá fi sí àárín pop yìí. Eléyìí jẹ́ index, eléyìí jẹ́ òdo, eléyìí jẹ́ ọ̀kan, eléyìí jẹ́ èjì, eléyìí jẹ́ ẹ̀ta. So ìgbà tó jẹ́ pé true mo fẹ́ yọ nísìnyí, index ẹ̀ta ni màá fi sí àárín ibi báyìí. So mo lè fi sí ibi báyìí, eléyìí ṣì ń run lọ́wọ́. Ẹ jọ̀ọ́ ẹ fún mi ní díẹ̀ fi run tó mo fẹ́ fi hàn yín nǹkan tí ó ń ṣe ní ibẹ̀ yẹn tí pop ń ṣe ni. Pop máa kọ̀ yọ Bọ́lá yìí kúrò níbẹ̀ ni. So tá bá ti ṣe yẹn, àwọn kọ̀ ṣe ẹyọ kan yòókù ni. Àwọn nǹkan mìíràn tá tún lè wò nínú àwọn nǹkan mìíràn tá tún lè, method mìíràn tá tún lè wò nínú pé ó máa ṣe kí ni count. Count máa ń count, ó máa bí ẹ ṣe mọ̀, count jẹ́ nǹkan tí ó máa ń ka nǹkan, nǹkan tó ń pè ní count nìyẹn. So ó máa ka nǹkan. Ká ní pé nísìnyí mo fi bí Adéyínká, Adéyínká mi tún fi ẹgbẹ́ lómi tún jẹ́ Adéyínká, àwọn ọ̀rẹ́ mi Adéyínká méjì làwọn ọ̀rẹ́ mi jẹ́, mo tún wá àtàwọn orúkọ mi. Tí bá fi lè count, ó máa count pé má bá ń wo èèyàn mélòó, àwọn ọ̀rẹ́ mi mélòó ló Adéyínká tó wà nínú list mi, ọ̀pẹ. Àwọn ọ̀rẹ́ méjì ni Adéyínká tó wà nínú list ẹ̀. So nǹkan tí count máa ṣe nìyẹn. Ẹ jẹ́ kí n kúkú fi àfihàn gbogbo àwọn nísìnyí. Ní ìgbà nísìnyí, mo ní orúkọ èyí tó ṣì ń print lọ́wọ́ yẹn, máa fi àwọn ọ̀rẹ́ mi, lè ní ṣe kí ni kí mo ṣe dot kí ni dot pop. Ká ní mo fẹ́ yọ Akachukwu yìí kúrò níbẹ̀. So mo lè ní màá fi ọ̀kan síbẹ̀ pé Akachukwu lórí index of ọ̀kan ló wà. Ká ní pé àti ẹlẹ́ẹ̀kejì, ká ní pé mo fẹ́ ka, mo kàn lè fi, mo lè fi, ká ní mo lè fi, ẹ jẹ́ kí eléyìí run tán. Ká ní pé mo tún adjust list yìí, ká ní mo fi Adéyínká sí again. Adéyínká, Adéyínká sí list mi. Adéyínká. So wọ́n á lè ní pé, ah, mo lè wá báyìí kí n tẹ orúkọ àwọn ọ̀rẹ́ mi dot count. Ọ̀rẹ́ mi count, èwo ló fẹ́ kà nínú wọn? Mo fẹ́ ka èèyàn mélòó ń jẹ́ Adéyínká nínú orúkọ àwọn ọ̀rẹ́ mi. So màá pass Adéyínká sí ibí báyìí nínú argument yẹn. So ó yẹ kó lè print Adéyínká tí Adéyínká jẹ́ fún mi. Ẹlẹ́ẹ̀kẹrin tá tún lè wò ní là ń pè ní remove. So a lè lo pop, a lè lo kí náà remove. Remove yẹn máa ń specify pé kí ni o fẹ́ yọ ńbẹ̀, ìyẹn ó ti ẹ̀ rọrùn láti yọ. Ìyẹn àwọn èèyàn máa ń sábà lo èlò. Tó bá jẹ́ pé mo fẹ́ lo nísìnyí pé orúkọ àwọn ọ̀rẹ́ mi mo fẹ́ yọ, ká ní mo fẹ́ yọ Bọ́lá kúrò nínú orúkọ àwọn ọ̀rẹ́ mi, mo lè wá bí báyìí pé orúkọ, máa fi gbogbo ẹ̀rùn tó máa fún wa answer rẹ̀ máa hàn nísàlẹ̀. Mo kàn fẹ́ type kalẹ̀ tí èyí tó ń ṣe nísàlẹ̀ á fi run tán mi. Orúkọ àwọn ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi dot remove. Remove la máa ń lò fún láti yọ nǹkan kúrò níbẹ̀. Ká ní pé mo fẹ́ yọ kí ni? Mo fẹ́ yọ true yìí, mo fẹ́ yọ kúrò níbẹ̀. So àbí mo fẹ́ yọ, ká ní mo fẹ́ yọ bí mo fẹ́ yọ 23 kúrò níbẹ̀, mo lè yọ ṣé kí ni? 23 máa pass síbẹ̀. So mo fẹ́ yọ kúrò níbẹ̀ ni, yọ kúrò nínú list yẹn, nǹkan tí mo sọ fún ẹ nìyẹn. Àmì ẹ̀kejì tá tún lè wò ni pé ká ní mo tún fẹ́ ṣe kí ni? Mo fẹ́, o lè má lo remove fún wa, mo lè fẹ́ yọ, o lè fẹ́ delete nǹkan tí kò lè kọ́kọ́ run tán, ká mọ nǹkan tí ó ń sọ ní bíbáyìí, kó má dàbí pé a kò ṣe kan, a parí ẹ̀ ká tó ṣe ìmíì. Ẹ fún ní ìwọ̀nba ìṣẹ́jú àyà díẹ̀ láti kí eléyìí kó lè bá run tán. So tá máa fi move sí èyí tí ó kù. So àkọ́kọ́ tí mo kọ́kọ́ run tí mo sọ fún yín nísìnyí ni pé eléyìí tó jẹ́ orúkọ àwọn ọ̀rẹ́ mi dot pop tó fi yọ Adéyínká yẹn pé Orúkọ àwọn ọ̀rẹ́ mi dot pop. Mo ṣẹ̀ṣẹ̀ fi Adéyínká yìí sí ni. But ibí báyìí ni list wa wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò sí Adéyínká yìí níbẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ fi sí, but mo tí run program nígbà tí mo fi Adéyínká yìí sí. Ìgbà tí mo kọ́kọ́ run ẹ̀, ibi tí list wa dúró sí lélẹ̀, ẹ rí pé ó jẹ́ orúkọ ọ̀rẹ́ mi, àwọn orúkọ ọ̀rẹ́ mi dot pop, ó yọ Bọ́lá, ó yọ kúrò. Èyí tó kù ní a rí Adéyínká, Akachukwu 23 àti àti true. But nísìnyí, ẹ jẹ́ kí n wá run gbogbo àwọn nǹkan tó wà níbí báyìí. Torí pé mo ti yọ eléyìí, eléyìí ti fún mi láti answer eléyìí. Ẹ jẹ́ ká yọ, kí n comment eléyìí jáde so that kò ní affect program wa. So nǹkan tó kù nísìnyí ni pé ẹ jẹ́ kí n print èsì àwọn nǹkan tí mo ṣe kalẹ̀, kí n print ẹ̀ sí ojú àwòrán mi, kí n lè fi rí orúkọ àwọn ọ̀rẹ́ mi. Ká ní nísìnyí. So alákọ̀ọ́kọ́ ni pé eléyìí, ká yọ eléyìí náà kúrò níbẹ̀. So mo kàn fẹ́ fi nǹkan kan hàn yín ni. So àkọ́kọ́ náà ni pé ó ní orúkọ àwọn ọ̀rẹ́ mi dot pop one, ó máa yọ Akachukwu kúrò, àbí? Orúkọ àwọn ọ̀rẹ́ mi dot count, iye Adéyínká mélòó, Adéyínká kan ní, Adéyínká máa fún wa ní èjì. Orúkọ àwọn ọ̀rẹ́ mi dot remove, ó yá yọ 23, bá yọ 23 yọ kúrò níbẹ̀. So pop nǹkan méjì o lè fi pop lè fi yọ nǹkan kúrò nínú list, o lè fi remove náà yọ nǹkan kúrò nínú list. So ẹ wá ṣe ká wo èsì ẹ̀ tó padà láwọn náà ni pé ní kí lórúkọ ẹ̀, ta tún lè fi nǹkan sínú list. Bá ṣe lè yọ nǹkan kúrò náà, ṣe lè ṣe fi ni fi nǹkan sínú list. So ká ní pé mo fẹ́ fi nǹkan sínú list yìí, báwo mo ṣe máa ṣe? Ká ní mo fẹ́ orúkọ ọ̀rẹ́ mi, mo tún wá ní ọ̀rẹ́ kan, ká ní ọ̀rẹ́ yẹn jẹ́, ká ní ó ń jẹ́ bí Ada. So nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé mo lè lo insert níbí báyìí pé, ah, Ada, mo fẹ́ fi ẹ́ sínú àwọn orúkọ àwọn ọ̀rẹ́ mi. Ṣùgbọ́n o ní láti specify, láti fi àfihàn pé níbo ló fẹ́ jẹ́ kí Ada wà. Ṣé àkọ́kọ́ ní ibi àkọ́kọ́ ló fẹ́ jẹ́ kó wà àbí ibi ẹlẹ́ẹ̀kejì ló fẹ́ jẹ́ kó wà? So mo máa ṣe pé orúkọ àwọn ọ̀rẹ́ mi dot insert. Insert yẹn àkọ́kọ́ náà wà kó pé ibi index wo ló fẹ́ fi insert nǹkan ṣe, insert, ok. Wá pé níbo ni o fẹ́ fi sí, ṣé àkọ́kọ́ ní àbí ẹlẹ́ẹ̀kejì? Tó bá jẹ́ pé àkọ́kọ́ ló fẹ́ fi sí, so tó bá wà kọ́ ṣe pé kí ló fẹ́ fi sí ibi àkọ́kọ́ ni zero, mo sọ fún yín, kò ń ṣe òdo ní àkọ́kọ́ ní index àkọ́kọ́ yìí. So ibi àkọ́kọ́ mo fẹ́ fi ẹ́ sí. So kí ló fẹ́ fi síbẹ̀? Mo fẹ́ fi kí ni síbẹ̀? Ada ni mo fẹ́ fi sí ibẹ̀. So ó máa shift Adéyínká, máa shift ẹ̀ sí, ó máa gbé sí one. So Ada yìí ló máa jẹ́ àkọ́kọ́ nísìnyí. So ẹ jẹ́ ká run àwọn eléyìí, ká tiẹ̀ wo èsì tí àwọn eléyìí máa fún wa níbi èsì terminal wa ní ìsàlẹ̀ níbí báyìí ká tó move. So oríṣiríṣi àwọn methods, oríṣiríṣi nǹkan mìíràn la lè ṣe pẹ̀lú list tó yàtọ̀ sí eléyìí. So èyí tó kù tá a máa wò nísìnyí pé báwo la ṣe lè copy list item. So tí àwọn ọ̀rẹ́ nǹkan oríṣiríṣi bá wà tí a fẹ́ copy, kò nípa ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ká ní pé ọ̀rẹ́ mi nísìnyí, ọ̀rẹ́ mi like oúnjẹ tí mo nífẹ̀ẹ́ sí ni oúnjẹ tí ọ̀rẹ́ mi náà nífẹ̀ẹ́ sí. Kò dìgbà bá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa kọ oúnjẹ ọ̀rẹ́ ẹ, kó náà tún máa kọ oúnjẹ tiẹ̀ náà, iṣẹ́ ẹ ó ti máa pọ̀ jù. Ó kú lè copy nǹkan tó wà nínú oúnjẹ ọ̀rẹ́ ẹ, kó copy ẹ̀ sí tiẹ̀ pẹ̀lú ordinary single line of code. Instead bí wàá ṣe máa dára ẹ ní àmú. So là ń pè ní copying a list in Python. So ẹ jẹ́ ká wo ìyẹn náà pè ní copying a list in Python. So báwo la ṣe lè copy list ní Python àti pé báwo la ṣe ń ṣe ní Python? Ṣé rí, ọ̀nà méjì ni a lè fi copy list ní Python. Ọ̀nà méjì ló wà tá a lè fi copy list ní Python. Ṣùgbọ́n nǹkan tí yóò yá àwọn èèyàn ni pé ìgbà míì báwọn èèyàn ṣe máa ń copy list, ó máa yàtọ̀ sí bí ẹlòmíì ṣe máa ṣe tiẹ̀. Ṣùgbọ́n nǹkan kíní wà ní error máa wà nínú kan gẹ́gẹ́ bí ìkejì. Màá fi nǹkan tí mo sọ, màá fi hàn yín nísìnyí. Ká ní pé mo ní oúnjẹ mi, ká ní tí mo nífẹ̀ẹ́ sí oúnjẹ mi, ká ní pé àwọn oúnjẹ mi lé, ká ní mo nífẹ̀ẹ́ sí ẹ̀wà, nífẹ̀ẹ́ sí ẹ̀wà.
Mo nífẹ̀ẹ́ sí búrẹ́dì, bread. Má bínú. Mo nífẹ̀ẹ́ sí, kí ni mo tún nífẹ̀ẹ́ sí? Ká ní mo nífẹ̀ẹ́ sí ìrẹsì, ìrẹsì. Kí ni mo tún nífẹ̀ẹ́ sí? Ká ní mo tún nífẹ̀ẹ́ sí oúnjẹ mi, àmàlà, àmàlà, àmàlà. Okay. Kí ló tún nífẹ̀ẹ́ sí? Ká ní mo, okay, ẹ jẹ́ ká dúró ní ibi báyìí. And nǹkan tí mo nífẹ̀ẹ́ sí náà, ọ̀rẹ́ mi náà nífẹ̀ẹ́ sí àwọn kìíní. So báwo mo ṣe lè copy? Ọ̀nà méjì máa fi ṣe kíni máa fi hàn yín. So máa fi mọ ìyàtọ̀ láàárín láti copy, láti ìyàtọ̀ láàárín àkọ́kọ́ àti ẹlẹ́ẹ̀kejì, so that ẹ máa mọ nǹkan tí mo sọ ní ibi báyìí. Ká ní pé ọ̀rẹ́ mi nísìnyí pé, mo fẹ́ ọ̀rẹ́ mi náà pé ọ̀rẹ́ mi, ká ní oúnjẹ tí ọ̀rẹ́ mi nífẹ̀ẹ́ sí. Mo lè ní pé okay o, ọ̀rẹ́ mi, nígbà tó jẹ́ pé oúnjẹ tèmi, oúnjẹ mi òun léleyìí. Ọ̀rẹ́ mi náà nífẹ̀ẹ́ sí oúnjẹ tí yìí náà ni ọ̀rẹ́ mi náà ṣe kíni ló nífẹ̀ẹ́ sí. Mo lè fi oúnjẹ mi yìí kí n fún ọ̀rẹ́ mi. Mo lè kọ pé ọ̀rẹ́ mi ó jẹ́ kíni, ó jẹ́ oúnjẹ kíni, oúnjẹ mi, oúnjẹ mi, oúnjẹ mi, oúnjẹ, oúnjẹ, má bínú, oúnjẹ. Okay. So ó máa jẹ́ oúnjẹ mi. Ẹ jẹ́ ká fi un sí ibí báyìí náà. So oúnjẹ mi. So nǹkan tó ń sọ fún Python ní ibí báyìí nísìnyí pé, Python o, so orúkọ nǹkan tí oúnjẹ tí mo nífẹ̀ẹ́ sí o, òun léleyìí, fi sínú ti oúnjẹ ọ̀rẹ́ mi. Ṣé yín bẹ́ẹ̀ nísìnyí? So o lè copy ẹ̀ báyìí. Ṣùgbọ́n ìṣòro kékeré kan wà nínú ilé. Tó bá ti fi kún oúnjẹ, ó máa tún affect ọ̀rẹ́ mi. Bá níwọ̀n pé, ó lè jẹ́ later ní bóyá nígbẹ̀yìngbẹ́yín ọ̀rẹ́ lè ní oúnjẹ mìí tó tún nífẹ̀ẹ́ sí tí ìwọ ò nífẹ̀ẹ́ sí. So but kò sí oúnjẹ tí ìwọ tó bá tún fi oúnjẹ tí ìwọ nífẹ̀ẹ́ sí, tí ọ̀rẹ́ ò nífẹ̀ẹ́ sí, tó bá ti lè fi sí inú oúnjẹ tiẹ̀, ó sì tún máa affect oúnjẹ ọ̀rẹ́ ẹ. Nítorí ẹ ni mo gbà yín níyànjú láti máa lo irú assignment operator yìí láti máa fi copy ní inú Python. So ó ní bí ṣe lè ṣe yẹn. Jẹ́ kí lè kọ́kọ́ run tán, èyí tó ń run nísàlẹ̀ tó bá ti run tán, màá run eléyìí, màá fi hàn yín bí èsì ẹ̀ bó ṣe jẹ́. Ká wo èsì yìí tó ta ti ṣe sí iwájú yìí, ká wo èsì ẹ̀ bó ṣe jẹ́ tó fún wa ká tó bẹ̀rẹ̀ sí ní ṣe ti copying list nínú Python. Ṣe jọ fún mi ní ìṣẹ́jú àyà, ìṣẹ́jú fún ìgbà ìṣẹ́jú díẹ̀ ká fi rí èsì eléyìí tá ṣe tókè. Ẹ̀hẹ́n. So èsì yẹn ló ń gbé jáde nísìnyí. So àkọ́kọ́ èsì tí ó kọ́kọ́ rí báyìí nísìnyí ni pé ó ní orúkọ àwọn ọ̀rẹ́ mi dot pop àkọ́kọ́, ó ní kó yọ àṣùkú kúrò níbẹ̀. Ń pé èsì tá padà gbà ní Adá, Adéyínká, Chu, Bọ́lá àti Adéyínká. Òun la gbà ní báyìí. Ẹ má bínú, fẹ́ ṣe nǹkan, mo fẹ́ wo nǹkan ní báyìí. Fẹ́ wo, ó sì ní àwọn nǹkan tí kò tíì print sí báyìí fún mi tí mo rí ní báyìí. Ok, ẹ jẹ́ ká wo nǹkan ní báyìí. So àkọ́kọ́ náà pé àkọ́kọ́ ni eléyìí, ó ní orúkọ ọ̀rẹ́ mi dot pop, yọ àkàṣùkú kúrò ní báyìí. Ṣùgbọ́n tó yọ àkàṣùkú kúrò ní báyìí, òun la ṣe rí. Kò yẹ pé kò sí àkàṣùkú mọ́ ní báyìí. Òun ni a rí àkàṣùkú mọ́ ní báyìí torí ó ti yọ àkàṣùkú kúrò ní ibi báyìí. So àkàṣùkú ti kúrò ní báyìí. Ọ̀rọ̀ orúkọ àwọn ọ̀rẹ́ mi dot count Adéyínká, ó yẹ kó fún wa ní èjì ní ibi báyìí. Oh, ok, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ ṣe kíní kan pé ó yẹ kí ká tiẹ̀ kọ́kọ́, orúkọ àwọn ọ̀rẹ́ mi dot count, ó yẹ kí n fi sí, ká ní pé mo fẹ́, mo lè fi sínú variable kí n fi hàn yín. So má dàbí pé mo jàǹbá yín, ká ní pé mo lè ní orúkọ àti pé nọ́mbà ló máa fún wa, so kò ní ó máa affect orúkọ Adéyínká. Ó jẹ́ orúkọ àwọn ọ̀rẹ́ mi dot pop. So mo wá lè ẹ jẹ́ kí n print orúkọ Adéyínká kí n fi hàn yín. Print orúkọ Adéyínká. Terminal yẹn tó ń slow.
Òun ni mo fẹ́, mo ṣe lè ṣe, mo ṣe ló ṣe ní pọ̀. So orúkọ Adéyínká yìí ni pé orúkọ àwọn ọ̀rẹ́ mi dot count, ká iye Adéyínká tó wà níbí báyìí yẹ kó lè fún mi ní èjì ní ìsàlẹ̀ níbí báyìí. So ká tó máa lọ sí ibi àwọn yòókù. So ẹ jẹ́ ká tún ibi báyìí kí n tún run. So ìyàtọ̀ tí máa wà, máa rí ìyàtọ̀ tó wà láàárín àwọn yẹn. So eléyìí báyìí, eléyìí náà máa, so nǹkan tó wà níbí báyìí nísìnyí ni pé láti kí ni tí ń store, ẹ jọ̀ọ́ ẹ fún mi ní àǹfààní kí n pa terminal yìí so that nǹkan tá à ń ṣe máa, ok, ó ti yá nísìnyí. Ní pé ó ti fast nísìnyí yàtọ̀ sí àkọ́kọ́ yẹn. So nǹkan tí mo sọ níbí báyìí nísìnyí ni pé sórí oúnjẹ mi yìí, ó ti fi oúnjẹ ọ̀rẹ́ ẹ, ó ti fi sínú oúnjẹ mi. Ẹ jẹ́ ká wo èsì kíní kí n tó move lọ sí copying list ní ẹ̀. Ok, very good. Now, àkọ́kọ́ náà, ṣe rí orúkọ ọ̀rẹ́ mi dot pop one, yọ Akachukwu kúrò ní ibi báyìí. Ṣe rí pé àkọ́kọ́ yẹn lélẹ̀, ẹni pé kò sí Akachukwu mọ́ nínú orúkọ tó wà níbí báyìí. Nǹkan tá a rí nísìnyí, a rí kíni? Adéyínká 23 true àti kíni Adéyínká, Adá tí mo ti padà fi Adá sí ẹ̀yìn yìí, pé mo ti fi insert zero láti bẹ̀rẹ̀ fi Adá sí. So la ṣe rí Adá, àrí Akachukwu mọ́ níbí báyìí tó ti yọ Akachukwu kúrò níbí báyìí, tó jẹ́ number one. Lẹ́ẹ̀kejì, orúkọ àwọn ọ̀rẹ́, mo ní kọ, mo store, mo fi orúkọ Adéyínká yìí, kíka Adéyínká yìí, mo fi sínú variable orúkọ Adéyínká. Ìgbà tí mo wá print ẹ pé mo fi àfihàn pé mélòó ni orúkọ Adéyínká ló ṣe fún mi ní èjì ní ibi báyìí. Orúkọ àwọn ọ̀rẹ́ mi dot ní 21, eléyìí pé yọ nọ́mbà 23 kúrò nínú àwọn orúkọ ọ̀rẹ́ mi yìí. So ó ti yọ 23 yẹn kúrò níbẹ̀ fún mi. So àtẹ̀yìn pé la ṣe bàtà wá print ẹ̀, so ó ti yọ 23 yẹn níbẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta yìí ni pé orúkọ àwọn ọ̀rẹ́ mi dot insert, okay, láti fi Adá sí orúkọ àkọ́kọ́, òun lè ṣe rí báyìí. So gbogbo èsì nǹkan tá a ṣe òun lè rí báyìí. Ẹ̀yin pé Adá tó kọ́kọ́ fi Adá sí iwájú rí báyìí. Àkọ́kọ́ mo dẹ̀ tún yọ kí ni mo yọ Akachukwu kúrò níbí báyìí tí pop yìí, pop one tí mo ti Akachukwu yẹn pé kò sí Akachukwu mọ́ nínú orúkọ yìí. Adéyínká, Adéyínká ṣì wà níbẹ̀, true wà níbẹ̀, true wà níbẹ̀. Ṣùgbọ́n 23 yìí tí mo lo orúkọ àwọn ọ̀rẹ́ mi dot remove 23, ẹ̀yin pé kò sí mọ́ nínú èsì wa tó wà níbí báyìí. Bọ́lá àti Adéyínká ṣì tún kù níbí báyìí. So nǹkan tá à ń pè ní bá ṣe àwọn methods tó wà nínú list nìyẹn. So ó sì ní àwọn nǹkan mìíràn tó pọ̀ bá tí wọ́n náà bá ráyè, o lè gbìyànjú ẹ̀ fún rẹ̀, wá rí èsì answer rẹ̀. Tó bá ní problem bẹ́ẹ̀, jẹ́ kí n mọ̀ ní comment section, máa provide the solution sí problem ẹ̀. So jẹ́ kí n end eléyìí níbí báyìí, kí n fi comment section kí n fi end ẹ̀, pé mo fẹ́ kó ṣe, kó jẹ́ gẹ́gẹ́ bí kó máa jẹ́ ìpalára fún èyí tó máa sáré. So copy list now nísìnyí, ká ní pé mo máa ṣe kí ni, mo ní ok, mo ní yá ṣe àfihàn print oúnjẹ mi. Ẹ jẹ́ kí n wo oúnjẹ mi, oúnjẹ mi. Ẹlẹ́ẹ̀kejì, mo jẹ́ ní kí ni print, mo ní kí ni oúnjẹ ọ̀rẹ́ mi, àbí print ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. So ká wò bóyá àwọn méjì máa fún wa ní kinní kankan náà. So mo jẹ́ kí n ṣe kíni, kí n run ní ilé. So tí n bá run ní ilé nísìnyí, mo fẹ́ fi nǹkan hàn yín ní inú ibi báyìí nísìnyí, kẹ́ lè bá mọ nǹkan tí mo sọ ní ibí. So ó yẹ kí answer yẹn lè yọ ní ìsàlẹ̀ yín báyìí. Ẹ gbà mí ní ààyè kí kíni ní pé mo kó tètè yá wa ní sórí ètè wọn kíákíá. Tó bá yẹ wọn kíákíá, mo máa pa terminal yẹn ni, mo máa tún bẹ̀rẹ̀. Ní pé ó ń gbà ní ń gbà fẹ́ gbà lásìkò díẹ̀. So máa pa terminal, má bínú pé máa pa terminal yìí so that nǹkan tá à ń ṣe á lè yá wa, á lè yá wa ju báyìí lọ. Mo like bó ṣe slow yìí, ó ti slow jù lójú tèmi. So ẹ jẹ́ kí n wá tún kíní kí n tún run nísìnyí. So ibi báyìí nísìnyí, ẹ jẹ́ kí n tún run so that mo bóyá kí ni àwọn máa yá wa ní àsìkò sí, torí kò sí àsìkò fún wa láti ṣòfò níbí báyìí. So nǹkan tí mo sọ níbí báyìí nísìnyí pé ṣe rí, ó máa, nǹkan tó máa ní ojú àwọn wa ní ẹ̀wà, búrẹ́dì, ìrẹsì, àmàlà, tó jẹ́ orúkọ oúnjẹ tèmi tí mo kọ́kọ́ print nísìnyí. Oúnjẹ ọ̀rẹ́ mi, print ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi náà tún wá ní oúnjẹ mi ó ti ní nínú tiẹ̀. So torí mo ti fi oúnjẹ tèmi mo ti fi sínú ti oúnjẹ ọ̀rẹ́ mi, tó máa rí answer ní ìsàlẹ̀ níbí báyìí. So ṣùgbọ́n ẹ jẹ́ kí wọ́n fi ká ní pé Mo á fi, ká ní pé mo nífẹ̀ẹ́, ká ní mo nífẹ̀ẹ́, ẹsẹ̀, ká ní mo nífẹ̀ẹ́ àkàrà. Ká ní mo nífẹ̀ẹ́ kí ni? Àkàrà. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi ò ń jẹ àkàrà. Nígbà tí mo ti lè fi àkàrà sínú oúnjẹ mi báyìí, ó tún máa affect oúnjẹ ọ̀rẹ́ mi, ó tún máa wà nínú oúnjẹ ọ̀rẹ́ mi. Ẹ jẹ́ n ṣàfihàn nǹkan tí mo ń sọ kí n fi hàn yín. Mo lè fi, ẹ jẹ́ kí n print ìlà kí ìyàtọ̀ lè wà láàárín nǹkan, print ìlà middle, ìlà tó máa separate èsì eléyìí àti èsì eléyìí, so that a máa mọ nǹkan tí à ń ṣe. So ká ní pé mo lè ní okay o, mo nífẹ̀ẹ́, mo lè ní so mo lè ní ibi, ká ní pé mo lè ní oúnjẹ mi, àbí dot insert. Ká ní mo fẹ́ lo insert, mo fẹ́ fi nǹkan síbẹ̀. Kò ń ṣe insert nìkan la lè lo, a tún lè lo kí ló pé, a lè lo other one, mo lè extend láti fi add more. So oúnjẹ mi dot insert, ká ní láti àkọ́kọ́ mo fẹ́ fi láti ìbẹ̀rẹ̀ ni mo ti fẹ́ fi oúnjẹ sí. Ká ní mo lè ní, ká ní mo fẹ́ fi, kí ni mo fẹ́ fi síbẹ̀? Àkàrà àbí? Àkàrà. Àkàrà ni mo fi sí ibí báyìí. So àkàrà tí mo fi sí ibí báyìí, ẹ jẹ́ ká wò bóyá bí àkàrà yìí tún máa hàn nínú oúnjẹ ọ̀rẹ́ mi. So ẹ jẹ́ kí n wá print oúnjẹ mi, oúnjẹ mi. Ẹlẹ́ẹ̀kejì, mo ní print oúnjẹ kí ni? Mo lè print ọ̀rẹ́ kí ni? Ọ̀rẹ́ mi. Ká nǹkan tó máa fún wa. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ nígbà ni pé ká wo nǹkan tí ó máa fún wa. Eléyìí náà tún fẹ́ máa ṣe kí ni? Fẹ́ máa slow ní báyìí pẹ̀lú gbà mí lásìkò. Ẹ jẹ́ so wọ́n jẹ́ tuntun kí n tún run ní báyìí, ó lè máa gbà wá ní àsìkò. Ṣé nǹkan tó wà níbí báyìí nísìnyí ni pé eléyìí àkọ́kọ́ ní àwọn ohun àbò. Ṣùgbọ́n ní báyìí mo tún fi oúnjẹ mi dot insert, mo tún fi àkàrà. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi ò nífẹ̀ẹ́ sí àkàrà. Ìgbà tí mo máa print ẹ̀ nísìnyí, oúnjẹ yìí tèmi yìí ó máa yọ. Ṣùgbọ́n oúnjẹ ọ̀rẹ́ mi nísìnyí a tún máa rí àkàrà nínú ẹ̀ tí mo fẹ́ jẹ́ kí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí màá fẹ́ wá ṣe nǹkan bẹ́ẹ̀, so tí màá fẹ́ wá copy list, tí màá fẹ́ jẹ́ kí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Ṣé nǹkan tí mo sọ níbí báyìí nísìnyí, ìdá àkọ́kọ́ tá a kọ́kọ́ run ní eléyìí, oúnjẹ ọ̀rẹ́ mi pé ó tún copy ẹ̀ ṣẹ̀ sí wá nísìnyí. Ẹ̀hẹn, nǹkan tí mo sọ, ṣe ti rí náà pé answer ni ẹ ti rí. Ṣé ní pé àkàrà yìí ó tún copy sínú oúnjẹ ọ̀rẹ́ mi tí mo fẹ́ jẹ́ kí ó ṣẹlẹ̀, àbí? Fún pé ọ̀rẹ́ mi ò nífẹ̀ẹ́ sí àkàrà. Ṣùgbọ́n ìgbà tó jẹ́ pé mo ti copy, pẹ̀lẹ́. Bóyá mo ti copy àkàrà sí inú oúnjẹ ọ̀rẹ́ mi, oúnjẹ mi ó tún máa wà nínú ti ọ̀rẹ́ mi. Torí ẹ̀ ló ní pé a ti máa copy list rẹ̀, ó máa ń jẹ́ ìṣòro. So best way, ọ̀nà tó rọrùn láti ṣe àwọn nǹkan báyìí ni pé ẹ jẹ́ kí n yọ kíní. Ká ní pé, ká ní mo wá lo is equals to. Tó bá fẹ́ lo nǹkan báyìí, nǹkan tó máa lò ní wà á specify, ò ní lo oúnjẹ mi direct, wà á kàn lo bí, wà á lo square bracket. So curly bracket, square bracket, a wá fi colon sí àárín ẹ̀. So nǹkan tó ń sọ nísìnyí pé, oúnjẹ ọ̀rẹ́ mi ò bẹ̀rẹ̀, ọ̀rẹ́ mi bẹ̀rẹ̀ oúnjẹ mi láti bẹ̀rẹ̀ títí dé òpin. Ṣùgbọ́n nǹkan tí lè máa sọ ni pé kò ní copy, kò ní assign gbogbo, kò ní fi gbogbo though nǹkan tó wà níbí báyìí ló máa fi sí inú ọ̀rẹ́ mi. Ṣùgbọ́n tó bá modify, tó bá change nǹkan nínú ẹ̀, kò ní affect ọ̀rẹ́ rẹ̀. Irú tí mo ṣe oúnjẹ mi dot insert tèmi nìkan ló máa affect, kò ní affect ọ̀rẹ́ mi. Ẹ jẹ́ ká jọ wo papọ̀ ká nǹkan tí èsì lè máa jẹ́ ní ìsàlẹ̀ terminal wa níbí báyìí. Kí ẹ máa fi mọ ìyàtọ̀ tó wà láàárín copy àkọ́kọ́ àti èyí tá a ṣe tán ní, tá a ṣe ní ìsìn. So nǹkan tó ń pè ní copy nínú Python nìyẹn. So ní ká tó wá lọ sí another one tó wà very very important nínú Python, nínú list tá ń pè ní ṣẹ́rí nísìnyí. Oúnjẹ tèmi lélẹ́yìí, ohun tí mo kọ́kọ́ print nísìnyí, àkọ́kọ́ tí mo kọ́kọ́ print òun lélẹ́yìí. Ṣẹ́rí ẹ̀wà, búrẹ́dì. Ṣé gbogbo nǹkan tó wà níbí ló padà fi sí ibí báyìí.
Ṣùgbọ́n nígbà tí mo wá change ẹ̀ níbí báyìí, òun ni pé mo fi insert oúnjẹ tèmi dot insert, mo fi Oòduà, mo fi láti bẹ̀rẹ̀, mo fi àkàrà kún orúkọ tèmi, oúnjẹ tí mo nífẹ̀ẹ́ sí. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kó wọ̀n nínú ti ọ̀rẹ́ mi. So ẹ rí pé àkàrà ní tèmi, àkàrà wà níbi tèmi, ṣùgbọ́n tọ̀rẹ́ mi ẹ rí ẹ̀wà níbẹ̀ kò dàbí ti àkọ́kọ́ tó jẹ́ pé àkàrà tún wà níbi ti ọ̀rẹ́ mi. So nǹkan tí a máa wò nísìnyí ni pé bá ṣe lè loop nínú Python. Ṣé rí looping yìí ó wà very very important torí kò sí bó ṣe fẹ́ ṣe ní Python tí ò ní ṣe àwọn àfikún, tí ò ní ya nǹkan kúrò nínú list. So a máa kọ́kọ́ loop nínú ẹ̀. So ẹ jẹ́ kí n fún yín báyìí loop kúrò nínú Python kí n fi wọ̀nyí. Ká ní mo ní àwọn ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ mi, kó ní orúkọ àwọn ọ̀rẹ́ mi. So mo ní, ká ní mo ní Ada, Ada tí mo ní, ká ní mo tún ní ọ̀rẹ́, ká ní mo ní Bísọ́lá ní ọ̀rẹ́. Mo dẹ̀ tún ní kí ni mo ní, ká ní mo ní Amaka ní ọ̀rẹ́. Mo dẹ̀ tún ní kí ni mo ní Audu, ṣé Audu ni? Ẹ jẹ́ ká Yunusa, Yunusa ní ọ̀rẹ́. Mo dẹ̀ tún ní kí ni, ká ní mo ní Asari Dokubo, ká ní mo ní Dokubo ní ọ̀rẹ́. Mo dẹ̀ tún ní Ṣọláàrín, orúkọ tó dùn, Ṣọláàrín. Àwọn orúkọ tí mo ní ní ọ̀rẹ́ lélẹ̀. Ẹ jẹ́ kí n tún fi ẹyọ kan sí torí list máa ń gùn gbà mí, ó lè wọ thousands. So ká ní mo ní Ṣóyínká, Ṣóyínká, ok, jẹ́ n lo Dora Akínlúyì. So Dora, Dora. Àwọn orúkọ tí mo ní ní ọ̀rẹ́ lélẹ̀. So mo wá lè loop, mo lè wo àwọn orúkọ yìí lẹ́yọ kọ̀ọ̀kan kí n fi wọ́n sí orí ìlà. So ẹ jẹ́ n fi loop wọ̀nyí, mo lè ní for ọ̀rẹ́ mi nínú àwọn àbí ọ̀rẹ́ mi in nínú àwọn ọ̀rẹ́ mi. Má ṣàlàyé nǹkan tí kìíní jẹ́ fún yín, ẹ kò fẹ́ fi nǹkan hàn yín ni. Màá ní print ọ̀rẹ́ mi. Kí ni wọ́n ṣàlàyé ní ibi báyìí? Now, nǹkan tí mo ṣàlàyé ní ìbáyìí nísìnyí pé àwọn ọ̀rẹ́ mi tí mo ní, àwọn orúkọ wọn lélẹ̀ tí mo fi sínú list mi báyìí. So mo wá sọ pé ìlà yìí wá sọ fún mi pé Python o kó now ó sọ pé ṣé orúkọ àwọn ọ̀rẹ́ mi yìí lẹ́yọ kọ̀ọ̀kan yìí. Nǹkan tí Python sọ ni pé orúkọ variable mo sọ̀rọ̀ sínú variable àwọn ọ̀rẹ́ mi. So wá kó àwọn orúkọ yìí, àkọ́kọ́ náà mú Adá yìí, wá fi sí inú Adá nínú orúkọ àwọn ọ̀rẹ́ mi, fi sínú variable tuntun tá ń pè ní ọ̀rẹ́ mi, print ẹ̀ jáde fún mi. Bísọ́lá náà fi sínú variable tuntun tá ń pè ní ọ̀rẹ́ mi, print ẹ̀ jáde fún mi. Ó tún máa ṣe gbogbo àwọn list nílé, wọ́n wá print jáde ní ẹyọ kọ̀ọ̀kan. Àkọ́kọ́ ẹ máa kọ́kọ́ rí Adá, ẹ máa rí Bísọ́lá, ẹ máa rí Amaka, ẹ máa rí Yunusa, ẹ máa rí Dokubo lórí ìlà kọ̀ọ̀kan. So orúkọ tó lè ní báyìí, orúkọ tó bá wù ẹ́ níbí báyìí o lè lo, àwọn máa lo i, but orúkọ jẹ́ orúkọ tó jẹ́ pé ó ní ìtumọ̀. Má kọ́ lo b, má lo o, ẹ mọ̀ pé mo ṣàlàyé variable fún yín ní àtilẹ̀. So ẹ jẹ́ kí n wá fi àfihàn kíní kí n fi hàn yín ohun tí ó jẹ́ ní ìsàlẹ̀ Python àti ìsàlẹ̀ code. Ẹ máa rí nǹkan tí mo ṣàlàyé máa rí ní ibẹ̀. So ibi báyìí tá ti wá loop ẹ̀ yìí, a wá lè ṣe àwọn nǹkan kan pẹ̀lú ẹ̀. A lè wo orúkọ tó bẹ̀rẹ̀ láti A, kí ni a fẹ́ ṣe? Orúkọ tó bá bẹ̀rẹ̀ láti A kí la fẹ́ ṣe? Orúkọ tó bẹ̀rẹ̀ láti B kí la fẹ́ ṣe? So nǹkan tí loop máa ń fún wa ní àǹfààní nìyẹn. A lè lo if statement nínú kíni, nínú loop. Ó possible láti lo if statement nínú kíni, nínú loop. Ẹ jẹ́ kí eléyìí kọ́kọ́ print náà ká wo èsì tí eléyìí máa jẹ́ kí n tó bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan kan nínú list nínú àwọn ọ̀rẹ́ mi yìí. So àǹfààní tó wà nínú looping ni pé tá bá fẹ́ ṣe ìyípadà àbí tá bá fẹ́ ṣe nǹkan kan nínú àwọn orúkọ tó wà nínú list àbí nǹkan tá fi sínú list, nǹkan tí for yìí máa ń ṣe nìyẹn. Àbí tó jẹ́ pé ìgbà náà lè fẹ́ loop through range.
Bá jẹ́ pé nọ́mbà la fẹ́ yọ, a kàn fẹ́ yọ àwọn nọ́mbà kan fún wa. So a lè ṣe kí ni? A lè lo for loop láti ṣe ìyẹn. Dàbí kí ni tí fẹ́ máa slow again. Tó bá ti fẹ́ máa slow, máa pa terminal lẹ́sẹ̀kẹsẹ̀ ni. So tá tún máa tẹ máa rí èsì ẹ̀ ní àsìkò. So ẹ jẹ́ kí n wá fi kíní kan wọ̀nyí níbí báyìí. So bá tí yẹn ṣì ń print lọ́wọ́. Ká ní pé mo fẹ́ ṣe nǹkan nísìnyí. Ká ní pé mo fẹ́ wo àwọn orúkọ tó jẹ́ márùn-ún. Ṣé rí Bísọ́lá yìí nísìnyí? Amaka yìí, one, two, three, four, five, márùn-ún ló jẹ́. Àbí ló jẹ́ márùn-ún báyìí. Ká ní jẹ́ kí n wo orúkọ tó jẹ́ ẹ̀fà náà pé a ní bí ẹ̀fà méjì ní báyìí. One, two, three, four. Dòkúbọ̀ yìí ẹ̀fà ní orúkọ tó wà níbẹ̀. Orúkọ mẹ́fà, mẹ́fà ní àkójọpọ̀ orúkọ ẹ̀. Bísọ́lá náà ẹ̀fà ni. So ẹ jẹ́ kí n ṣe rí èsì nǹkan tó ṣe tán nísìnyí. Àkọ́kọ́ ṣe rí Adá, òun ní ó fi sínú variable ọ̀rẹ́ mi tó ọ̀rẹ́ mi mo pín sí báyìí, ó fi síbẹ̀. So la ṣe rí ọ̀rẹ́ mi báyìí ní àkọ́kọ́, Bísọ́lá àkọ́kọ́, Amaka àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, bó ṣe máa ṣe ní ẹyọ kọ̀ọ̀kan ní sí tó máa fi tán. Kò bá jẹ́ pé thousand àwọn orúkọ tó fi sí báyìí, ó máa lọ, ó máa wo gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, á dẹ̀ ṣe kíni, á dẹ̀ fi hàn sí ojú ẹ̀rọ rẹ̀. Kíní tó bá máa ṣe fún ẹ, ó máa gbà ẹ́ ní àsìkò, ṣùgbọ́n ṣe rí programming language Python, ó ní láti ṣe àwọn nǹkan báyìí. Ok, ẹ jẹ́ ká wá ṣe nǹkan nígbà mo fẹ́ fi nǹkan wọ̀nyí. A lè lo if statement nínú kíní láti wo nǹkan, láti ṣe nǹkan. Ká ní mo ní orúkọ tó bá ti jẹ́ mẹ́fà, sọ wọ́n di capital letter. A lè ṣe bẹ́ẹ̀ nínú Python, a lè ṣe bẹ́ẹ̀ pẹ̀lú list yìí. Mo lè sọ pé ẹ má gbàgbé tab yìí, ṣé pé tab yìí náà sọ block of code pé if statement under for yìí ló máa wà. Tó bá ti gbé sẹ́yìn, ọmọ program máa fún ẹ ní error. Àbí tó bá ṣì sí tó bá fi colon yẹn sí iwájú for, after tó bá ti loop ẹ̀ for ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ mi ò fi colon yẹn síbẹ̀, Python máa fún ẹ ní error. So àwọn nǹkan kan tó wà nínú ká máa loop nínú list nìyẹn. So mo lè ní pé if tó bá jẹ́ pé ọ̀rẹ́ mi, ẹ mọ̀ pé length function la máa lò fún tá bá fẹ́ ka iye ọ̀rọ̀ tó wà nínú value wa. Ká ní irú Adá nísìnyí, bá fẹ́ ka iye ọ̀rọ̀ tó wà nínú Adá, a ní lẹ́tà tó wà tó make up Adá ní ení, èjì, ẹ̀ta, mẹ́ta ní lẹ́tà tó wà nínú Adá. So a dẹ̀ máa lo length, la máa lo length, len ní keywords la máa lò. Mo lè ní if tó bá jẹ́ pé iye ọ̀rọ̀, iye lẹ́tà tó wà nínú ọ̀rẹ́ mi, torí ó máa rò pé ok, ó máa lọ sí àkọ́kọ́, máa rò pé ó máa wo Adá, lẹ́tà mélòó ló wà níbẹ̀, ó máa wo Bísọ́lá, lẹ́tà mélòó ló wà níbẹ̀, ó máa wo Amaka, lẹ́tà mélòó ló wà níbẹ̀. So nǹkan tó wà níbẹ̀. Tí ó bá jẹ́ pé iye ọ̀rọ̀ tó wà nínú ọ̀rẹ́ mi, ká ní pé ó jẹ́ mélòó, ká ní pé a fẹ́ lò pé mẹ́fà la fẹ́ lò, ká ní pé ó jẹ́ mẹ́fà, kí la fẹ́ ṣe? Ó yá, kí la fẹ́ ṣe? Ok, ṣe àfihàn, ṣe àfihàn. Wọ́n lò formatted, mo kàn ní formatted string, formatted string kì í ṣe báyìí. Ṣe àfihàn ọ̀rẹ́ mi, orúkọ, ṣe àfihàn orúkọ ọ̀rẹ́ mi, kí ló orúkọ ẹ̀? Ok, ṣe àfihàn ẹni tó jẹ́ tí lẹ́tà ẹ̀ jẹ́ mẹ́fà. Ṣe àfihàn ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ṣe àfihàn ọ̀rẹ́ mi, ṣe àfihàn ọ̀rẹ́ mi. Ok, ṣe àfihàn ọ̀rẹ́ mi. Àbí ẹ jẹ́ ká lò nǹkan báyìí. Tó bá jẹ́ pé orúkọ ọ̀rẹ́ mi, tó bá jẹ́ pé orúkọ ọ̀rẹ́ mi jẹ́ mẹ́fà, wá sọ ọ̀rẹ́ mi di capital letter. Mo máa ní pé ok o, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ẹ mọ̀ pé la fi ń lo capital letter, a máa lo kí ni? A máa lo upper, la máa lo, mo lè ní upper, upper. So ó máa wò, Python máa wò pé ṣé orúkọ ọ̀rẹ́ yìí, ó máa wá dá, ṣé Adá, ṣé ẹ̀fà ni lẹ́tà tó wà níbẹ̀? Ah, kò tó ẹ̀fà, kò ní fi upper sí. Tó bá dé Bísọ́lá, Bísọ́lá á kà ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà. Ẹ̀fà ló jẹ́. Ah, òótọ́ ni orúkọ ọ̀rẹ́ yìí ẹ̀fà ni, ẹ̀fà ni lẹ́tà tó wà nínú ẹ̀ tó jẹ́. So ó máa sọ di capital letter. So mo lè ṣe àfihàn ẹ̀. So pé mo lè ní, mo lè tún ṣe, mo lè print nǹkan sí ojú àwòrán mi. Print, bóyá ṣàfihàn, ok, mo lè ní ṣàfihàn ọ̀rẹ́ mi, orúkọ ọ̀rẹ́ mi. Mo ń lo Formatted string mo fẹ́ lò níbí báyìí. Máa fi f sí báyìí, máa fi single double quote, so ẹ máa dẹ̀ end ẹ̀ pẹ̀lú single àbí double quote. So èyí báyìí mo wá lè fi pé ọ̀rẹ́ mi, nǹkan tí mo, that is, orúkọ tí ọ̀rẹ́ mi yìí jẹ́. Ọ̀rẹ́ mi yìí, orúkọ rẹ̀, ó jẹ́ fi colon sí àárín tó máa fi yàtọ̀ nǹkan tí à ń ṣe níbí báyìí. Ọ̀rẹ́ mi, orúkọ rẹ̀ jẹ́ òǹkà 6. So àkọ́kọ́ ni. So tó bá ti nǹkan tó wá sọ nísìnyí ni pé, so a jẹ́ ká fi else náà sí pé ok, tí nǹkan báyìí, tí ó bá pé orúkọ ọ̀rẹ́ mi tó bá yẹ kó jẹ́ ẹ̀fà, kí la fẹ́ ṣe? Ẹ jẹ́ ká wò báyìí. So wà yíra wà wá ṣé under if ni mo fẹ́ fi else yìí sí. Ká jẹ́ pé eléyìí kò jẹ́ òótọ́ o, kí ni mo fẹ́ ṣe? Else, else, kí ni mo fẹ́ ṣe? Ẹ jẹ́ àmọ́ ṣe kí ni mo fẹ́ print ẹ, kí ni mo fẹ́ print ẹ, jẹ́ kí n print ọ̀rẹ́ mi, kí n tí kúkú print ọ̀rẹ́ mi náà. Mo lè ní print kí ni ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Tí orúkọ tó bá wà níbẹ̀ tí ó bá ti jẹ́ mẹ́fà yẹn, ó máa kọ́ print, ó máa ṣàfihàn orúkọ yẹn fún ẹ̀yin náà. Ẹ jẹ́ ká fi colon sí abẹ́. So máa pé orúkọ òǹkà mi kò jẹ́ mẹ́fà. So ẹ jẹ́ ká run ká wo nǹkan tí ó máa fún wa ní ìgbà gẹ́gẹ́ bí èsì nǹkan tí a kọ sí ibi báyìí sí nínú terminal wa. So àkọ́kọ́ náà, jẹ́ kí n tún bí báyìí kí n ṣàlàyé. So àwọn ọ̀rẹ́ mi nílé, orúkọ wọn lélẹ̀. So mo loop wọn wò wọ́n ní ẹyọ kọ̀ọ̀kan. Àkọ́kọ́ náà, ó máa wo Adá, Adá ó máa fi sínú ọ̀rẹ́ mi yìí, ó máa ṣàfihàn ẹ̀. Bísọ́lá ó máa fi sínú, torí pé inú ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ mi, nǹkan tó bá lò àwọn ọ̀rẹ́ mi báyìí ló gbọ́dọ̀ lò ní ibi báyìí. So máa wo Bísọ́lá náà ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ mi, ó máa ṣe kíni, ó máa padà fi sínú variable, new variable lélẹ̀, ọ̀rẹ́ mi máa fi síbẹ̀. So máa wo lẹ́yọ kọ̀ọ̀kan, ó lè máa ṣàfihàn bí ṣàfihàn ní ibi báyìí. So máa wò pé if length of ọ̀rẹ́ mi, máa pé ó máa ka iye nọ́mbà tó wà nínú iye lẹ́tà tó make up Adá tí ó jẹ́, tí Adá jẹ́, Adá ení, èjì, ẹ̀ta. Ṣé ó jẹ́ ẹ̀fà? Kò jẹ́ ẹ̀fà, bí báyìí ló máa wá. A wá print Adá yẹn, a print ẹ̀ sí ojú àwòrán. A dẹ̀ print lẹ́nu orúkọ àwọn òǹkà mi kò jẹ́ ẹ̀fà. A tún wá lọ síbi kejì náà, Bísọ́lá, ka Bísọ́lá, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà. Bísọ́lá ó jẹ́ ẹ̀fà ní Bísọ́lá, orúkọ ẹ̀ jẹ́, òǹkà orúkọ ẹ̀ jẹ́ mẹ́fà. So máa sọ orúkọ náà, a sọ di capital letter, gbogbo máa jẹ́ òǹkà capital letter. So àwa tó bá ti sọ di capital letter, wá ṣe wá print capital letter yẹn, kó jẹ́ small letter mọ́, ti di capital letter yẹn báyìí. A print capital letter sí báyìí, a ṣe wá print ilé orúkọ rẹ̀ jẹ́ òǹkà mẹ́fà. So bá ṣe lè modify nǹkan tó wà nínú list lélẹ̀. Ìgbà míì ẹlòmíràn pé orúkọ ẹni tó bá ti jẹ́ báyìí o, máa ṣe báyìí ni kò ṣe. Ẹni tó orúkọ ẹ̀ bá ti jẹ́ báyìí, báyìí ni kò ṣe jẹ́. Tí orúkọ ẹ̀ bá wà nínú kíláàsì báyìí, báyìí ni kò ṣe ṣe. So àwọn nǹkan báyìí òun ni a máa ń lò ní inú Python, a dẹ̀ máa ń fi ṣe Python. Àwọn la máa ń lò if else statement nínú Python. Ìwọ náà lè ṣe àwọn àlùdára pẹ̀lú kíní. O lè wo bóyá pé orúkọ ẹni tó bá bẹ̀rẹ̀ láti A, ló fẹ́ jẹ́ kí ni, ẹni tó orúkọ yẹn bá ti bẹ̀rẹ̀ láti A, kí ló fẹ́ jẹ́ kí ẹni náà, kí ni kí ló fẹ́ kọ sójú terminal ẹ̀. Tí orúkọ bá bẹ̀rẹ̀ láti S, kí ló fẹ́ kọ terminal ẹ̀. Àbí tí orúkọ yẹn, tí ó bá pé orúkọ yẹn ó bẹ̀rẹ̀ láti orúkọ àkọ́kọ́ ó bẹ̀rẹ̀ láti B, àbí orúkọ kejì bẹ̀rẹ̀ láti D. Àwọn nǹkan báyìí báyìí o lè modify pẹ̀lú list nínú Python. So another one ni mo fẹ́ fi ẹ jẹ́ kí lè kọ́kọ́ bí àpò mẹ́lẹ̀ máa fi tún máa ṣàfihàn ní ojú àwòrán wa, ká wo nǹkan tí ó máa fún wa gẹ́gẹ́ bí èsì ní ibi báyìí. Ṣé rí nísìnyí, àkọ́kọ́ yẹ pé Adá, orúkọ òǹkà mi kò jẹ́ mẹ́fà, torí pé kò jẹ́ mẹ́fà ní báyìí. Ṣé wá rí Bísọ́lá, orúkọ rẹ̀ jẹ́ òǹkà mẹ́fà. Ṣé ti rí Bísọ́lá ní báyìí nísìnyí, orúkọ rẹ̀ jẹ́ òǹkà mẹ́fà. Ṣùgbọ́n nǹkan kan wà níbí báyìí tí ká rí níbí báyìí. Ṣé rí pé kí ló pẹ́? Nǹkan tó wà níbí báyìí pé Bísọ́lá yẹ kó sọ di capital letter torí pé mo lo dot upper níbí báyìí, ṣùgbọ́n èsì tó wá fún mi báyìí ó sì fún mi ní small letter. Though code eléyìí wọ́n wọ̀n, ṣùgbọ́n eléyìí kò wọ́n nù. So nǹkan tí màá ṣe nísìnyí pé ẹ jẹ́ kó kúkú fi dot upper yẹn kí n fi sí inú bíbá yìí kó sọ di capital letter fún mi. So mo lè ṣe nípa pé kí n fi dot kíni, dot upper ni mo lè lò ní ibi báyìí, kò sí wàhálà pẹ̀lú ẹ̀. Ní pé method ni. So mo lè lò nígbà yẹ kí n wo nǹkan tí ó máa fún mi, jẹ́ kí n comment lè jáde. So jẹ́ kí n tún run. Tí ó bá ti wá fún mi, ká ní pé nǹkan kan ti ṣẹlẹ̀ ní, a tún máa tún run, a máa wo nǹkan tó jẹ́ kí code yẹn máa lè run dáadáa, a máa wo ní inú ibi báyìí. So kò sí wàhálà láti ṣe mistake ní inú Python, àìmọye mistake tí àwọn èèyàn máa ń ṣe, ṣùgbọ́n àti ability láti fix mistake yẹn gangan ni kókó nínú Python. So ẹ jẹ́ ká wo nǹkan tí eléyìí máa fún wa gẹ́gẹ́ bí èsì wa. Ṣé pé ó sì fún wa ní Bisola dot upper yìí, so ó sì ń print eléyìí as string fún wa. So níbo ni wàhálà yìí ti ṣẹlẹ̀? Níbo ni problem yìí ti wáyé? Kò sí pé a gba nǹkan tó wà níbí báyìí, ṣùgbọ́n mo fẹ́ sọ kíní, mo fẹ́ sọ di capital letter, mo fẹ́ sọ di small letter. So ní ìbáyìí náà ni màá ti fix the problem yẹn. So mo ní tí orúkọ ọ̀rẹ́ mi bá ti jẹ́ FR, sọ ọ̀rẹ́ mi yìí sọ di what? Upper case. So mo lè lo nígbà yẹn ní, mo lè store ọ̀rẹ́ mi, nǹkan tí mo sọ yìí, mo lè fi sínú variable kan. Mo lè ní pé mo lè ní ọ̀rẹ́ mi tuntun, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi tuntun, tuntun. Ó jẹ́ ọ̀rẹ́ mi dot kíni, ọ̀rẹ́ mi dot upper. So èyí tí màá lò nígbà kíni, màá lò nígbà yìí, màá lo ọ̀rẹ́ mi kíni, ọ̀rẹ́ mi tuntun. Ẹ jẹ́ ká wo nǹkan tí ó máa fún wa níbí báyìí. Tuntun. So ọ̀rẹ́ mi tuntun, àbí kó ṣe kíni, ọ̀rẹ́ mi, àbí kó ṣe kíni, ọ̀rẹ́ mi ni kó ṣe kíni ló print fún mi. Ẹ jẹ́ ká wo nǹkan tí ó máa fún wa nígbà bóyá ó máa fún wa ní capital letter gẹ́gẹ́ bí èsì wa nígbà tí ó bá ti wá fún wa, a tún máa wo nǹkan míì tí ó ń ṣẹlẹ̀ sí code wa ní ibí báyìí. Ṣé tí nǹkan tí mo sọ ní ibí báyìí nísìnyí? Ṣé ní pé Bísọ́lá yìí nísìnyí ó ti sọ di orúkọ ọ̀rẹ́ mi jẹ́ òǹkà mẹ́fà. Èyí tó jẹ́ mẹ́fà, orúkọ ọ̀rẹ́ mi jẹ́ òǹkà mẹ́fà, ẹni pé ó ti sọ di capital letter. Àwọn tó jẹ́ small letter kò sọ di small letter. So nǹkan tá à ń lò ní kínú Python ni pé mo ti sọ pé ọ̀rẹ́ mi àti pé orúkọ ọ̀rẹ́ mi tó ti jẹ́ mẹ́fà, ok, fún mẹ́fà, ìgbà tó jẹ́ pé mẹ́fà yìí ó wá sọ sórí nǹkan tó wà níbí báyìí, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ní, ọ̀rẹ́ mi tuntun nísìnyí, ọ̀rẹ́ mi, so ọ̀rẹ́ mi tó jẹ́ pé ọ̀rẹ́ mi àti pé mẹ́fà ni wọ́n, sọ wọ́n di capital letter o, wá kó wọn sínú variable ọ̀rẹ́ mi tuntun. So mo ṣe wá print ọ̀rẹ́ mi tuntun ní ibi báyìí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kò ní ṣe nǹkan báyìí ni, ó yá, eléyìí ni kò print fún mi. Print ọ̀rẹ́ mi yìí nínú àgbà tó ní pé ó ti ń loop through ẹ̀, then òǹkà kò jẹ́ mẹ́fà. So àwọn nǹkan báyìí báyìí la lè ṣe pẹ̀lú Python náà. So ẹ jẹ́ ká tún wá wo nǹkan míì tá tún lè ṣe nínú Python tá ń pè ní looping through a àti looping eléyìí tá ń pè ní list slicing. Wọ́n máa ń pè kan slice, ká gé nǹkan là ń pè bẹ́ẹ̀. So nínú list náà, a tún lè slice nǹkan. A lè wo bóyá nǹkan báyìí, mélòó ni nǹkan báyìí, báwo ni èwo la fẹ́ mú. So ká ní pé mo fẹ́ mú Bísọ́lá àti láti Bísọ́lá, Amaka àti Yunusa ni mo fẹ́ yọ kúrò nínú bíbá yìí. Ó ní bí mo ṣe lè ṣe. So eléyìí jẹ́ zero, òdo lélẹ̀, eléyìí jẹ́ ọ̀kan, eléyìí jẹ́ èjì, eléyìí jẹ́ ẹ̀ta. Mo lè ṣàlàyé fún yín nígbà tá à ń ṣe string pé a lè lo slicing pẹ̀lú string náà. Ká ní àwọn ọ̀rẹ́ mi nísìnyí, mo fẹ́ slice ẹ̀, mo lè ní print. Mo fẹ́ ṣàfihàn àwọn ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ mi. Mélòó ló fẹ́ ṣàfihàn rẹ̀? Bẹ̀rẹ̀ láti ìkíní, ìkejì, ìkẹta, dúró ní ìkẹta. Ṣùgbọ́n ìgbà tí mo sọ fún yín nípa slicing, ìgbà mo ní ẹlẹ́ẹ̀kẹta yóò ní print tó bá ti lọ range. So a dúró ní ẹlẹ́ẹ̀kẹrin, torí pé ẹlẹ́ẹ̀kẹrin yóò ní print, ibi ẹlẹ́ẹ̀kẹta tó máa dúró. So ó máa jẹ́ àkọ́kọ́ náà, ó yá gbẹ̀yìn níbi ẹlẹ́ẹ̀kẹrin. Ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kẹrin ò ní print sójú, kò ní ṣàfihàn lójú ibi tó máa ti dúró lélẹ̀. So Bísọ́lá, Amaka àti Yunusa ló máa hàn ní ibi báyìí. So ẹ jẹ́ ká wo nǹkan tí ó máa fún wa gẹ́gẹ́ bí èsì ní ìsàlẹ̀ ní ibi báyìí. So tó bá jẹ́ pé ìgbà míì wàhálà wà pé máa mọ̀, ṣé o lè fẹ́ pé bóyá ibi tí list bá ti gún.
Tí ó gùn gan-an, tó jẹ́ pé bóyá bí list náà ó tó bí ọ̀rọ̀ yẹn náà jẹ́ bí ọ̀rọ̀ bí ó lè jẹ́ 200 àbí kó jẹ́ 1,000. So ìgbà mìíràn nípa mo fẹ́ wo èyí tó jẹ́ number, last number yẹn. Kí lè tó jẹ́ last number níbẹ̀. So o lè wo kí ni, o lè wo èyí tó jẹ́ tí mo lè pé print. Bá ṣe máa ń ṣe, mo ti kọ́ yín ní kíní nígbà tá à ń ṣe string. Mo bá fẹ́ wo èyí tó jẹ́ èyí tó gbẹ̀yìn nínú àwọn list yẹn, mo lè ní àwọn ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ mi. Kí ni mo fẹ́ wò níbẹ̀? Mo fẹ́ wo èyí tó jẹ́ ẹgbẹ̀yìn níbẹ̀, minus one. So ọ̀rẹ́ mi dot index minus one máa fún mi ní kí ni ó pẹ́, orúkọ tó wà ní ìgbẹ̀yìn. So tí n bá mẹ́rin sí, ó máa fún mi ní Dora gẹ́gẹ́ bí èsì ní ibi báyìí. So eléyìí yẹ kó fún mi ní Bísọ́lá, Amaka àti Tani àti Yunusa. Yunusa. So àwọn nínú ayé lè máa fún mi ní kí ni mo máa fún mi báyìí, máa fún mi ní èsì tó máa fún mi, máa fún mi ní èsì kí ni, èsì Dora ló máa fún mi ní ibi báyìí. Dora, Dora. Ká ní pé mo tẹ̀ fẹ́ wá fi àti ìwádìí mo fẹ́ fi bẹ̀rẹ̀, mo fẹ́ bẹ̀rẹ̀ láti ẹ̀yìn, láti máa bẹ̀rẹ̀ sí ní kà látẹ̀yìn. Ká ní mo fẹ́ print Dora yìí, Ṣóláàrin àti Dòkúbọ̀ yìí, mo fẹ́ print gẹ́gẹ́ bí èsì mi. Ká ní mo fẹ́ print Dòkúbọ̀, Ṣóláàrin àti Dora ni mo fẹ́ print. Ṣùgbọ́n mo fẹ́ lo positive number, mo fẹ́ lo number tí ò ní minus, negative number, mo fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní access ní àtẹ̀yìn. Ṣé eléyìí ní minus one, eléyìí ní minus two, eléyìí ní kíni, minus three. Mo ti bá ti tẹ minus three, tó bá jẹ́ pé Dòkúbọ̀, Ṣóláàrin àti Dora ni mo fẹ́ tẹ̀. So màá bẹ̀rẹ̀ láti minus three, màá stop ní minus kíni, minus one. Àbí bẹ́ẹ̀ ni? So nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. So ṣùgbọ́n ìgbà tó jẹ́ pé minus three mo ti bẹ̀rẹ̀ nísìnyí, kò ní pé mo lè ṣe báyìí pé print àwọn ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ mi. Gbogbo eléyìí máa print answer fún gbogbo àwọn ọ̀rẹ́ mi. So àwọn ọ̀rẹ́ mi, so mo lè ní pé bẹ̀rẹ̀ láti minus three, bẹ̀rẹ̀ láti látẹ̀yìn yìí, bẹ̀rẹ̀ láti kẹta yìí wá jálẹ̀. Mo lè ní jálẹ̀. Kò ní pé mo ṣẹ̀ṣẹ̀ ń fi nọ́mbà sí ẹ̀yìn. A máa lo, o lè sọ pé tó bá jẹ́ pé mo fẹ́ print nǹkan tó wà níbí báyìí, eléyìí, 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 mo lè pé láti zero, zero, òdo, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà ló ní ẹlẹ́kẹfà. So máa méje ló máa jẹ́, torí pé òun kò ní print ẹlẹ́kẹfà yìí. So bó bá jẹ́ pé méje ni, ó máa print ẹlẹ́kẹfà. So kò ní pé mo ṣẹ̀ṣẹ̀ ń kọ òdo sí èje. So ìgbà míì mo ní mọ iye tí list yẹn tí ó jẹ́. So mo lè ṣe báyìí ní print, mo lè ní kí print àwọn ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Bẹ̀rẹ̀ láti, mo kàn lè fi colon kan sí àárín ẹ̀. So colon kan tí mo bá fi sí àárín, ó sọ fún mi pé bẹ̀rẹ̀ láti ìkíní, kó sì bẹ̀rẹ̀, kó dẹ̀ bẹ̀rẹ̀ ní, kó dẹ̀ gbẹ̀yìn ní last one, kó fi answer, kó fi hàn mí. So àwọn eléyìí báyìí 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 la máa rí gẹ́gẹ́ bí a ṣe máa ń lò nínú list ní láti máa lo list slicing. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ kí wọ́n ṣe lè answer tí lè máa fún wa ní, máa fún wa ní Dòkúbọ̀, Dòkúbọ̀, Ṣóláàrin àti kíni, àti Dora. So èyí tó wà nísàlẹ̀ yìí, kí ló máa fún wa? Fún gbogbo nǹkan tó wà níbẹ̀ ló máa fún wa. Máa fún wa ní, jẹ́ kí n copy báyìí, kí n copy ẹ̀. So nǹkan tó máa fún wa lélẹ̀. So control C. So n copy answer báyìí. So ẹ máa rí èsì ẹ̀ ní inú ìsàlẹ̀ terminal wa ní ìsàlẹ̀. So ìgbà míì a máa ní list nínú list. A máa ní list nínú kíni, nínú list tó jẹ́ pé ìgbà míì tó jẹ́ pé ó máa wà lẹ́yìn pé ṣé rí kíní kò ń ṣe òun nìkan, lè ní bí nọ́mbà, ká tún ní lẹ́tà, ká tún ní oríṣiríṣi ní data tá lè ní ìbáyìí. Ẹ jẹ́ kí n fi àpẹẹrẹ kí n fi hàn yín. Ká ní mo ní àkójọpọ̀, àkójọpọ̀ ni mo sọ, àkójọpọ̀, àkójọpọ̀. Mo sọ ní kíni mo sọ, ni mo sọ gbogbo kí mo sọ list yìí. Sórí list lélẹ̀, mo tún wá fẹ́ fi list sínú ẹ̀. Àkọ́kọ́ list tó máa wà níbẹ̀, ká ní àkọ́kọ́ orúkọ mi fẹ́ fi sí ibí báyìí, ká ní mo ní Ada, kí n ṣe lórúkọ tí mo lò lókè yẹn náà. Kejì mo lo Bísọ́lá.
Ẹlẹ́kẹta, kí n lo Amaka. So nǹkan tí mo kọ́ lò lélẹ̀. So ẹlẹ́ẹ̀kejì nísìnyí pé mo fẹ́ lo nọ́mbà lọ́nà ìgbà yìí. Nọ́mbà tí mo fẹ́ lò náà dẹ̀, mo fẹ́ lo nọ́mbà torí list mo fẹ́ fi síbẹ̀. So màá tún kọ list mi síbẹ̀. Máa jẹ́ ení, èjì, ẹ̀ta, ẹ̀kíní, ẹ̀rin. So wọ́n tún lè lo another list mi. Ká ní pé mo tún ní àwọn orúkọ mi tí mo fẹ́ sí ibí báyìí. Àwọn orúkọ mi mo lè fi bí, ká ní mo lè fi ìnagijẹ sí ibí báyìí, kí n fi Sabi, Sabi, mo lè lo Musti, mo tún lè lo ìnagijẹ mo tún lè lo níbí báyìí. Ká ní mo lo T-boy, T-boy. Now, ká wo nǹkan níbí báyìí nísìnyí. Kí ni èsì tí kíní yìí máa fún wa ní ibi báyìí? Ṣé rí àkọ́kọ́ tí mo kọ́ print ni pé láti kíní ayé Bisola, Amaka àti Yunusa. Ṣùgbọ́n mo ti print àwọn eléyìí. Màá print gbogbo ẹ̀ fún wa lẹ́ẹ̀kan náà so that mo fẹ́ dá ní àmú. Ṣé rí, ká ní pé mo fẹ́, nǹkan tí mo fẹ́ yọ ní pé mo fẹ́ yọ number 2 ni mo fẹ́ yọ. 2 ni mo fẹ́ jẹ́ kó jáde níbẹ̀. So mo lè ní àkójọpọ̀, àkójọpọ̀, àkójọpọ̀. Kí ni àkójọpọ̀? Mo lè ní àkójọpọ̀. Ẹ jẹ́ kí n ṣàfihàn, kí n print ẹ̀ sójú àwòrán mi. Má wulẹ̀ print, mo lè ní àkójọpọ̀. Now, problem ní àkójọpọ̀. Ṣé rí eléyìí ní first row, àkọ́kọ́ ìlà, ẹlẹ́ẹ̀kejì lélẹ̀, ìlà ẹlẹ́ẹ̀kejì rẹ̀, sorry, ìlà àkọ́kọ́ rẹ̀, ìlà ìkejì rẹ̀, ìlà ìkẹta rẹ̀. So nǹkan tó máa ṣe ni pé ó máa print àkọ́kọ́ sójú ojú àwòrán mi, ẹlẹ́ẹ̀kejì sójú àwòrán mi, ẹlẹ́ẹ̀kẹta sójú àwòrán mi. Pé ṣé gbogbo index lójú ìlà yẹn, index lè òdo lélẹ̀, èyí tó dúró list lélẹ̀, òdo lélẹ̀, list lè èjì lélẹ̀, list lè ẹ̀ta lélẹ̀. So mo fẹ́ mú nínú list ẹlẹ́ẹ̀kíní, òdo lélẹ̀ máa jẹ́, mo sọ pé a má bẹ̀rẹ̀ láwọn mẹ́rin láti access array, zero ló ti máa ń bẹ̀rẹ̀, òdo ló ti máa ń bẹ̀rẹ̀. Òdo lélẹ̀ yìí, ọ̀kan ni àwọn eléyìí. So mo fẹ́ bẹ̀rẹ̀ láti ọ̀kan. So bẹ̀rẹ̀ láti ọ̀kan yìí, bóyá ọ̀kan yìí, ok, ó máa wá bí báyìí. So kí ni o fẹ́ mú? Mo fẹ́ mú èjì yìí bẹ́ẹ̀. So èjì jẹ́ òdo àti ọ̀kan. So wá ṣe kí ni? Mo fẹ́ mú àwọn ọ̀kan bẹ́ẹ̀. Mo fẹ́ mú èyí tó wà ní ẹlẹ́ẹ̀kejì torí lè máa jẹ́ òdo, lè máa jẹ́ kí ni? Ọ̀kan. So ẹ jẹ́ ká print ẹ̀ ká fi hàn sí ojú ẹ̀wọ̀n ló máa fún wa ní èjì gẹ́gẹ́ bí èsì tó wà ní ibi báyìí. Ká ní the same thing, ká ní pé mo fẹ́ mú T-boy yìí ní ibi báyìí. Mo lè tún wá ibi báyìí kíní kíní. Kí lẹ rò pé ó máa jẹ́? Máa jẹ́ print, print, ok, àkójọpọ̀, àkójọpọ̀, àkójọpọ̀. So mo fẹ́ mú T-boy, mo sọ wípé row alákọ̀ọ́kọ́ lè tó máa, ìlà àkọ́kọ́ ní òdo, ìlà ìkejì ọ̀kan. Ìlà àkọ́kọ́ òdo, ìlà ìkejì ọ̀kan, ìlà kẹta lélẹ̀ tó jẹ́ èjì. Torí Python bẹ̀rẹ̀ láti one, two, three, ó máa bẹ̀rẹ̀ láti òdo, òdo, èjì, ẹ̀ta. So mo fẹ́ mú T-boy yìí ni mo fẹ́ mú. Mo mọ̀ pé ìlà ẹlẹ́ẹ̀kẹta ló wà. So màá níbí báyìí màá fi kíni síbẹ̀, màá fi ẹ̀ta síbí. So àdá pé T-boy mo fẹ́ lè máa jẹ́ òdo, ọ̀kan àti èjì. So ibi ẹlẹ́ẹ̀kejì ni mo ti fẹ́ mú nǹkan tí mo fẹ́ mú. So nǹkan méjì. So eléyìí kó jẹ́, mo sọ pé lè máa fún wa ní kíni, ó máa fún wa ní èjì gẹ́gẹ́ bí èsì. Ó lè máa fún wa ní èyí tó máa fún wa ní T-boy gẹ́gẹ́ bí èsì. So ẹ jẹ́ ká wo ohun tí ó máa fún wa ní gẹ́gẹ́ bí èsì wa. So eléyìí náà pè ní slicing nínú Python. So àwọn list slicing. Wọ́n ní àwọn oríṣiríṣi nǹkan ló wà ní èyí la lè fi list la lè fi ṣe. So but má wo kàn nípa kí nípa tó máa ń ṣe data science. Àwọn tá ń ṣe data science ní Python. So wọ́n máa ń lò ní library tá a máa ń lò tó ń pè ní NumPy. Ṣé rí anything like slicing and reslicing o, NumPy la máa lò ó dẹ̀ ní, in fact, a very powerful library. So má wulẹ̀ kọ́ mọ̀ nípa kíní yìí nítorí tó bá dàsìkò àti ṣu, fùrọ̀ á ṣe kíni, fùrọ̀ á là, gbogbo ẹ̀ ni a máa rí bí wọ́n ṣe ń ṣe as time goes on. Nínú future tutorial wa, mo lè kọ́ wa ní NumPy bá ṣe lè access array àti bí a ṣe lè manipulate array of a list. So nǹkan tí wọ́n ń pè nìyẹn. Ṣùgbọ́n kí n tó wá parí ẹ̀, mo fẹ́ kí a ṣe ká ṣe iṣẹ́ inú kíláàsì kan. Àkọ́kọ́ náà, Mo fẹ́ jẹ́ kí ṣe kí ni create dá list ọ̀rọ̀ orúkọ, orúkọ nǹkan tí mo fẹ́ jẹ́ kó dálẹ̀ ni. So kó tó ṣe lè, ká tó ṣe lè, ká tó ṣe lè. So ká tó ṣe eléyìí nísìnyí, mo fẹ́ fi nǹkan wọ̀nyí. Ṣé nígbà míì, ká wo type conversion. Nígbà pé àsìkò ti tó láti wo type conversion. Nígbà míì, ṣé mo sọ pé oríṣi data type la ní? A ní string, a ní kí la tún ní? A ní number, a ní kí la tún ní? Ẹ sọ fún mi, a ní kí ló, a ní kí la tún máa sọ fún mi? A ní tuple, a ní set, a ní dictionary, a ní list tí mo lè ṣàlàyé tán nísìnyí. But ṣé àwọn kìíní wọ́n fara jọra wọn díẹ̀. Sórí string yẹn, o lè convert ẹ̀ sí list. Tuple, o lè convert ẹ̀ sí list. Set, o lè convert ẹ̀ sí list. Ẹ jẹ́ fi àpẹẹrẹ hàn yín. Ká ní mo ní orúkọ ó jẹ́, torí list yìí, ìpele méjì ni ẹ̀kọ́ ẹ̀ máa já sí. Mo kàn fi ilé, mo fi type, torí ìpele kejì ó máa complex díẹ̀ ju eléyìí lọ, ó máa lágbára díẹ̀ ju eléyìí lọ. So kó má jẹ́ pé nǹkan tí mo ṣe máa máa yà yín lẹ́nu. Ká ní mo ní mo create tuple. Eléyìí máa fi nǹkan tó fi ń create tuple lélẹ̀. Tuple jẹ́ pé kò ń change. Bí list náà ló náà ṣe jẹ́, ṣùgbọ́n nǹkan tó wà nínú tuple ò lè yí padà. But tó bá jẹ́ pé list ni, ó lè yí nǹkan tó wà nínú list lè yí kíni, ò lè yí padà. Ṣé nǹkan tí mo sọ yín báyìí? But ní pé mo print ti T-boy, ṣe pé two yìí ló padà fún wa. So tẹ́yìn bá wo T-boy náà máa fún wa ní answer yẹn. So ká ní pé mo ní orúkọ náà tuple yìí nísìnyí, mo ní tuple yìí, mo ní àkọ́kọ́ tuple náà mo lo, ká ní mo lo Ada. Ẹlẹ́ẹ̀kejì mo lo kíni, mo lo, ká ní mo lo T-boy, T-boy. Then ẹlẹ́ẹ̀kẹta, ká ní mo lo Lékan. Mo mọ̀ pé string ló, mo fi sínú string ni. So string lórúkọ yìí, kò ń ṣe ordinary number. So ẹ jẹ́ kí n fi two sí, wọ́n dàbí pé, but nǹkan tó wà ní, ok, ẹ jẹ́ kí n fi two síbẹ̀. Ṣé rí àwọn kìíní tuple lè kò ń ṣe list. Nǹkan tó wà ní tuple lè yí padà. Nǹkan tó wà pẹ̀lú tuple nìyẹn. Wọ́n ní pé mo máa fẹ́ convert tuple yìí. Nǹkan tó bá lè pẹ̀lú bracket báyìí, tuple náà máa ń pè nínú Python, data type ọ̀nà tá a máa ṣe wọ́n yẹn náà. Ká ní pé mo máa fẹ́ change ẹ̀ sí list, kí ni màá ṣe? Mo kàn lè ní pé orúkọ, ẹ kí n store ẹ̀ sínú orúkọ, orúkọ tuntun, tuntun. Màá ní ó jẹ́ kí ni, màá fẹ́ change kí ni, mo lè ní list. Pé sọ tuple yìí o, data type tuple yìí o, sọ di kí ni, sọ di kí ni, sọ di list fún mi. So ní sọ di kí ni, sọ orúkọ, sọ di kí ni, sọ di list fún mi. So ẹ jẹ́ kí n wá fi àfihàn nǹkan tí kíní jẹ́, kí n ṣe àfihàn. So there is one, ó ní keywords tá a máa lò ní Python, tá a máa ń wo irú data type tí nǹkan jẹ́, tó ń jẹ́ type. So mo lè ní print, ẹ jẹ́ kí n print nǹkan kan nínú ọ̀rọ̀ kan nínú type of type, tó bá pé JavaScript type la máa lò, type orúkọ. So ó máa wá ṣé list ni àbí ó máa sọ irú data type tí ó jẹ́ fún mi. Mo lè ní print, ìwọ yá print kí ni type kí ni, type orúkọ kí ni, orúkọ tuntun, orúkọ tuntun, orúkọ tuntun. So ẹ jẹ́ kí n kó wá print orúkọ tuntun yẹn, ẹ jẹ́ kí n print ẹ̀ kẹ́ lè máa mọ̀ pé list ló jẹ́. Print orúkọ tuntun. So ẹ jẹ́ kí n print kíní, kí n fi hàn sí ojú àwọn kí lè mọ̀ pé this is type conversion in Python. So nǹkan tó tí mo declare báyìí ni tuple ni mo declare by data type on its own. So but mo tún wá change orúkọ yìí, orúkọ tuntun yìí, wọ́n á sọ tuple náà mo sì fẹ́ lò nǹkan tó wà nínú yìí, data tó wà nínú yìí, orúkọ tó wà nínú, nǹkan tó wà nínú mo sì fẹ́ lò. So máa, but nǹkan tí mo fẹ́ lò fún ni mo fẹ́ lò fún list, mo ṣe wá convert ẹ̀ lẹ́nu pé ní list conversion. Máa sọ list, mo kọ̀ wá kọ́ bẹ́ẹ̀, list is a keyword. Okay, list yìí, sọ orúkọ yìí, sọ di list fún mi. Wá save èsì ẹ̀ fi sínú variable tá à ń pè ní orúkọ tuntun. Now yẹ irú data type wo ni orúkọ tuntun náà pè ní type orúkọ, data type wo ni orúkọ tuntun. Now fi àfihàn Orúkọ tuntun fún mi. Nǹkan tí mo ṣe ní ibi báyìí nìyẹn. So nǹkan tó ń pè ní list ni. So there are other things náà tó lè ṣe ní iṣẹ́ pé mo sọ pé nínú string, ẹ lè tó bá yẹ pé string ló declare, tó bá yẹ pé string ló declare, ṣe rí wọ́n pè ní list index out of range. Ok, èyí tí a ṣe ní bíbáyìí, àkójọpọ̀ 3 2 yìí, wọ́n pé òdo ọ̀kan, wọ́n pé èjì ní eléyìí jẹ́ index èjì ni. So mistake tí mo ṣe ń gbà ni pé èjì ló yẹ kí n fi sí ibi báyìí pé òdo, ení, èjì. So èjì yẹn ó yá mú ẹlẹ́kẹ̀ mú data tó wà ní ẹlẹ́ẹ̀kejì tó máa jẹ́ òdo, èjì, òdo, ọ̀kan àti èjì ní T-boy ṣe máa yọ fún mi. Torí ẹ̀ ní èyí tó wà nísàlẹ̀ ṣe print fún mi. So tuntun náà nísìnyí, a máa rí èsì wa. Ó dáa kí èèyàn máa ṣe nǹkan bẹ́ẹ̀ torí ẹ̀ máa mọ̀ bóyá mistake wà àbí mistake kò sí nínú programming wa. Kò sẹ́ni tí ó kọjá tó kọjá mistake nínú programming language. Now, àwọn nǹkan tí mo máa sọ ni pé ẹ jẹ́ kí n rí, mo fẹ́ wò pé tá à ń pè ní nǹkan tí mo ń ṣàlàyé pé ọmọ pé mo ní string, o lè change nǹkan tó wà nínú string, o lè change value ẹ̀. Ìyẹn yàtọ̀ sí kí ló pè tí nísìnyí. Ẹ ti rí T-boy ti yọ nísìnyí. Nǹkan tí mo ní pé mistake tá a ṣe ní ìgbà tí mo padà fi èjì síbẹ̀, torí èjì ni nọ́mbà tí eléyìí wà nínú line ẹlẹ́ẹ̀kejì ló wà. Mo dẹ̀ mú data tó jẹ́ zero, ení àti èjì pé T-boy. Now, but eléyìí sọ pé àkọ́kọ́ yìí tí mo ti click ní, ó jẹ́ tuple. Ṣe rí nísìnyí, tuple ṣe ti rí. Ìgbà tí mo wá convert ẹ̀ nísìnyí, lẹ́ orúkọ tuntun mo wá jẹ́ kí ni list. Ṣe pé square bracket ló bẹ̀rẹ̀ orúkọ yìí, ó ti yàtọ̀ sí parenthesis yìí, ó ti yàtọ̀ síbẹ̀. So la ṣe rí orúkọ nìkan ní answer orúkọ. So bá ṣe lè tó pè ní conversion list náà lè convert sí tuple padà, àkọ́kọ́ tuple síwájú ẹ̀ nígbà lè la ṣe máa wò ní ẹyọ kọ̀ọ̀kan. Náà mo fẹ́ jẹ́ kí a mọ nǹkan kan. Ṣé nǹkan tó wà nínú ọ̀nà tó wà nínú kí ló kọ̀ tó wà nínú list, a lè ṣe kí ni, a lè yọ wọ́n kúrò ká fi nǹkan míì síbẹ̀. So kí ni mo sọ níbí báyìí nísìnyí pé ká ní ẹ jẹ́ n yọ eléyìí kúrò ńbẹ̀, ká ní mo delete ẹ̀, àbí mo kọ́ ẹ̀ mistake mo ṣe kí n comment ẹ̀ níbẹ̀, kò sí wàhálà. So ẹ jẹ́ kí n sọ kí ni, kí n sọ the list. Mo fẹ́ ṣe máa dààmú ara mi náà. So ká ní pé mo fẹ́ fi Ada yìí, mo fẹ́ replace ẹ̀ pẹ̀lú nǹkan mi, ó possible. Ká ní Ada yìí mo fẹ́ sọ di Amaka. So mo lè ní orúkọ, mo lè ṣe pé orúkọ àkọ́kọ́, mo pé index zero ló wà. Ó yá o, sọ di kíni fún mi, sọ di kíni, sọ di Amaka. So ẹ jẹ́ ká wá print orúkọ ẹ̀, ká wo nǹkan tí Python máa fún wa gẹ́gẹ́ bí èsì. Print orúkọ. So nǹkan tá a máa ń yìnbọn yẹ ká rí Amaka ní báyìí, T-boy àti two nǹkan tí yẹ ká rí gẹ́gẹ́ bí èsì tí yẹ ká rí ní inú sí Python wà ní báyìí. So nǹkan tó wà bẹ́ẹ̀, but tó bá ń change nǹkan tó wà nínú, ok, bá ní pé mo fẹ́ change T-boy, màá kàn fi orúkọ àkọ́kọ́, eléyìí jẹ́ òdo, eléyìí bẹ̀rẹ̀ láti ọ̀kan ní index ẹ̀. So ó máa jẹ́ tó bá yẹ pé mo fi ọ̀kan sí báyìí, so T-boy ló máa change di Amaka. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tún wo nǹkan, ká ní pé mo wá wò pé mo change, mo fẹ́ lo, but kó tó bá ń change orúkọ, tó bá ń change nǹkan nínú list, ó gbọ́dọ̀ jẹ́ the same data type. Irú data type lè ní sin string lélẹ̀ bó ṣe wà yìí, torí ọ̀rọ̀ orúkọ lélẹ̀, ọ̀rọ̀ orúkọ lélẹ̀, ṣùgbọ́n nọ́mbà lélẹ̀. Data type lélẹ̀ nọ́mbà ni. So ó kọ̀ ní pé wá ní pé mo fẹ́ change, mo fẹ́ yọ, mo fẹ́ change orúkọ yìí, mo fẹ́ yọ eléyìí nísìn 0 1 2, mo fẹ́ two yìí, mo wá fi bí Bíọ́lá síbẹ̀, rárá, kò ní gbà, torí pé nọ́mbà ló wà níbí báyìí, mi ò wá lè sọ di Bíọ́lá mọ́. Ẹ jẹ́ ká try, ká wo fúnra wa, ká wo nǹkan tí mò ń sọ. Ká ní mo ní orúkọ 0 1 2, ẹlòkọ ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ sọ di, mo pé nọ́mbà ló wà níbẹ̀, mo fẹ́ sọ di kíni, mo fẹ́ sọ di, ká ní mo fẹ́ sọ di Kúnlé, Kúnlé, mo fẹ́ sọ di string. Ká wo nǹkan tí Python máa fún wa gẹ́gẹ́ bí èsì. Eléyìí ṣì ń run ní ọwọ́. So tó bá jẹ́ kó eléyìí, ó yẹ kó lè ṣe kíni, ẹ jẹ́ ká wá print, ká print ká wo error tí Python máa fún wa ní ẹlẹ́ẹ̀kejì yìí, ká máa fi mọ̀ bóyá ó ṣe ṣe àbí kò ṣe ṣe. So eléyìí là ń wò ní la fi ń sọ, la fi ń mọ̀ nípa tí a ń pè ní bá ṣe lè change nǹkan tó wà nínú list item.
So táyé kí èèyàn ṣe máa run tó náà. So ká wo assignment tí mo fẹ́ fún yín níbí báyìí, class work, iṣẹ́ kékeré kan mo kàn fẹ́ fún yín báyìí. So class work mo fẹ́ fún yín báyìí ni pé iṣẹ́ inú kíláàsì mo fẹ́ fún yín ni pé mo fẹ́ jẹ́ kí a create ẹlẹ́kẹ̀ẹ́ last one yìí kí n tó wá tó lọ. Mo ní pé ṣé rí a lè change, bó ṣe gbogbo náà ni wọ́n máa fún wa ní kí ló pè, wọ́n máa fún wa ní bó ṣe gbogbo náà ni a máa rí kí ló pè, la máa rí kí ló ti ń pè, la máa rí, wọ́n máa fún wa ní list. Ìgbà míì wọ́n máa fún wa ní empty list. So ìgbà míì a lè fẹ́ ṣe nǹkan kan kó jẹ́ pé a padà kó kíní ẹ̀ sínú empty list ta create. So là ń pè ní list kíni, là ń pè ní list appending. Kí ni mo sọ nígbà ni pé ká ní pé irú nǹkan tí mo ṣe nígbà nísìnyí, àwọn kọ́nà tí mo sọ àwọn orúkọ capital letter yẹn, ká ní pé orúkọ tó wà capital letter yẹn mo fẹ́ kó wọn padà sí inú list padà. Torí bó ṣe display yẹn kò sí list mọ́, ó tún kúrò nínú list, ó ti dá wà lẹ́yọ kọ̀ọ̀kan. So tó bá yẹ pé mo ṣe pé àwọn ọ̀rẹ́ mi for àwọn ọ̀rẹ́ mi náà, àwọn ọ̀rẹ́ mi print àwọn ọ̀rẹ́ mi. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó ti wà nínú, ó ti kúrò nínú list. So ó ti dá wà fúnra wọn lọ́tọ̀. So máa fẹ́ kó wọn padà sínú list, ó possible fún mi láti kó wọn padà sínú list. So ẹ jẹ́ kí n ṣe, kí n fi àpẹẹrẹ, kí n fi kí ni, kí n fi hàn yín. Now ká ní pé so àkọ́kọ́ náà àkọ́kọ́ declare empty list. Mo lè ní orúkọ kíni, orúkọ kíni, orúkọ tuntun. Ká ní mo tuntun, mo fẹ́ kó gbé sí lélẹ̀, mo fẹ́ kó sínú list mi. Tuntun list is equals to, ká ní mo ní empty list, àti kò sí kankan nínú ẹ̀. So ká ní mo wá declare àwọn orúkọ, ká ní àwọn orúkọ yìí, mo sọ àwọn, jẹ́ kí n lo àwọn orúkọ tó wà lókè yìí, sí wàhálà kí n má lò àwọn ọ̀rẹ́ mi. Kí n kò copy, mo fẹ́ tún máa tún type again. So ká ní àwọn ọ̀rẹ́ mi yìí, àwọn ọ̀rẹ́ mi, mo ṣe kí ni, mo declare àwọn ọ̀rẹ́ mi yìí. So mo wá fẹ́ loop through àwọn ọ̀rẹ́ mi yìí. Ok, mo kò ní, mo lè ní ok for, mo lè ní for ọ̀rẹ́ mi, for ọ̀rẹ́ mi nínú àwọn kíni, àwọn ọ̀rẹ́ mi, àwọn kíni, àwọn ọ̀rẹ́ mi. Ok, kí ni mo fẹ́ ṣe? Mo fẹ́ print kíni, mo fẹ́ print àwọn ọ̀rẹ́ mi. So mo fẹ́ print kíni, print ọ̀rẹ́ mi. Nǹkan ìfẹ́ nǹkan yìí báyìí. Ṣé rí nǹkan tó wà nígbà nísìnyí, normally kí ló máa print? Máa print Ada, Bisola, Amaka, Yunusa, Dokubo ló máa print fún wa nísìnyí. Ṣùgbọ́n kò sí nínú, tó bá ti lè print ẹ̀ lórí ìlà kọ̀ọ̀kan, kò jẹ́ list mọ́, ó ti yọ wọ́n kúrò ní list, ó ti wá dá wà lẹ́yọ kọ̀ọ̀kan, ó ti jẹ́ string. So ìgbà míì wà tó jẹ́ pé o sì fẹ́ fi nǹkan, o sì fẹ́ fi àwọn kíni, o sì fẹ́ fi wọ́n ṣe nǹkan kan, o sì fẹ́ lo list yẹn, bóyá o fẹ́ append list àbí o fẹ́ wo content ni, àbí o fẹ́ wà pé o fẹ́ append list ni. Ṣé nǹkan tí mo sọ ní ìsàlẹ̀, ṣé pé nǹkan tí mo sọ nísìnyí ni pé náà wọn ò tí ì run ìyẹn lẹ́ẹ̀kan yìí ló ṣe fún mi ní ṣe Amaka T-boy yẹn kó tó change kíní ẹ̀ sí Amaka, Ada tó change ẹ̀ sí kí ló kọ Amaka fún mi báyìí. Àti mo change ẹ̀ báyìí, ṣe Amaka T-boy àti two. But eléyìí mi ò tí ì run eléyìí tí mo kọ́ ṣe click lórí ẹ̀ ni. Ṣùgbọ́n máa run ẹ̀ mọ́, ìmọ̀ tó tún run mọ́ àwọn tó wà níbí báyìí. So nǹkan tí mo sọ nísìnyí ni pé ká ní ọ̀rẹ́ mi mo fẹ́ sọ wọ́n di, ká ní mo fẹ́ sọ wọ́n di upper case, mo fẹ́ sọ wọ́n di capital letter, mo wá fẹ́ kó wọn sínú list tuntun. Mo lè ní ok print ọ̀rẹ́ mi àbí nísìnyí, mo lè sọ pé, mo lè ní pé sórí ọ̀rẹ́ mi yìí, mo fẹ́ sọ wọ́n di upper case, ṣùgbọ́n mo fẹ́ kó wọn sínú orúkọ tuntun yìí. Ṣé nǹkan tí mo sọ yìí? Ọ̀rẹ́ mi yìí, àkọ́kọ́ print ẹ̀ fún mi náà, kò sí wàhálà. Ṣé mo fẹ́ print ọ̀rẹ́ mi? Mo máa print ẹ̀ fún ẹ náà. Á kọ́kọ́ àwọn ọ̀rẹ́ mi, á kọ́, torí normal print ó máa ṣàfihàn Ada, Bisola, Amaka sórí ìlà kọ̀ọ̀kan. Ṣùgbọ́n ká ní pé mo fẹ́ change orúkọ àwọn yìí, mo fẹ́ sọ wọ́n di capital letter, mo máa fẹ́ kó wọn sínú list tuntun, fẹ́ kó wọn sí ààyè tuntun, kó ní pé capital letter ló wà ní gbogbo wọn. So possible fún mi. So màá sọ pé sórí orúkọ tuntun yìí, ok, orúkọ tuntun àti kò sí kankan nínú ẹ̀ o. Torí kíní wà very very important o, a máa lò ó lọ́pọ̀lọpọ̀. Tó jẹ́ pé ìgbà mìíràn wà tó jẹ́ pé O kò lè ṣe nǹkan kan pẹ̀lú list, o gbọ́dọ̀ convert, o gbọ́dọ̀ dá padà sínú list kó tún pè wàrà ló again. So orúkọ ọ̀rẹ́ mi yìí, ok, dot, kí la máa fi ń kó nǹkan sínú ọ̀hún tá a máa fi ń kó nǹkan sínú list? A máa lo append, àbí ṣe ń pòtò sí gbé method jáde? Ẹ rí append níbẹ̀. Ẹ jẹ́ kí n click append yẹn. So ẹ rí append. Kí ló wá fẹ́ kó sínú append yẹn? Kí ló fẹ́ kó síbẹ̀? Mo fẹ́ kó ọ̀rẹ́ mi, mo fẹ́ kó wọn padà sínú ẹ̀, ṣùgbọ́n mo fẹ́ sọ wọ́n di capital letter. So máa ní ọ̀rẹ́ mi dot kíni, dot upper. Mo fẹ́ sọ wọ́n di capital letter. So kò sí wàhálà. So nǹkan tó máa ṣe sórí àwọn nǹkan tó máa ṣe ní kó máa ní kó máa sọ àwọn ọ̀rẹ́ mi ẹyọ kọ̀ọ̀kan nù wọn, ó máa sọ wọ́n di capital letter. Ada yìí máa di ada, capital letter A, capital letter D, capital letter A. So a wá kó gbogbo wọn, a wá kó wọn padà sínú list orúkọ tuntun tá a declare lókè jẹ́ pé ó ṣòfò ètò ìṣòfò kan náà, á kó wọn sínú list. So báwo la ṣe máa print ẹ̀? So kò ṣe pé wàá print ẹ̀ sí ibi báyìí o, kò ní pé wàá print kan tuntun níbàyìí. So wàá back báyìí báyìí. So ẹ̀yìn pátápátá níbi tí for yìí kò tó pé ó ṣe fẹ́ bẹ̀rẹ̀ orúkọ mi ni, orúkọ tuntun eléyìí kò ń ṣe, kò papọ̀ mọ́ àwọn tí ọ̀rẹ́ mi yìí. Ó papọ̀ lóò inú ọ̀rẹ́ mi ló ti gba orúkọ yìí sínú bíbá yìí, ṣùgbọ́n ó ṣe fẹ́ nǹkan tuntun, ó ṣe fẹ́ bẹ̀rẹ̀ ni. So wàá print ẹ̀, print. Kí lẹ́wọ̀n tá máa kọ sí ìgbà print? A ní print ọ̀rẹ́ mi mọ́, but máa print, àwọn print orúkọ tuntun, torí gbogbo àwọn ọ̀rẹ́ mi yìí tó jẹ́ capital letter tó para, ó ti wá ti kó wọn sínú orúkọ tuntun. So máa jẹ́ orúkọ kíni? Orúkọ tuntun. Ṣẹ̀rí bẹ́ẹ̀ nísìnyí. So máa jẹ́ orúkọ kíni? Orúkọ tuntun. So ẹ jẹ́ ká wá print ilé, ká fi àfihàn ẹ̀. But eléyìí ó lè fún wa ní error ní ibi ìbàdí tàbí ṣe ń bẹ̀. Ká kọ́ sí wá wò, kò sí wàhálà pẹ̀lú nǹkan tá a bá fẹ́ wò. So à ń learn ní every time náà ni. So nǹkan tí wọ́n ń pè ní list append nílé. So kíní ó wúlò gan púpọ̀ náà. Tó bá ní pé string náà, wọ́n máa ń lò púpọ̀ tó máa fi ṣe while and a sì máa ó sì ní project kan tó wà ní ọ̀nà tàbí fẹ́ ṣe. So a máa la àwọn nǹkan kan báyìí. So ẹ má jẹ́ kó já yín láyà, ẹ má jẹ́ pé ìwọ náà tó bá o lè tún try nǹkan míì, o lè lo dot lower, o lè lo if you start with something bẹ̀rẹ̀ kó àwọn kíní kó sínú bíbá yìí, kò sí wàhálà. So nǹkan tó bá nínú the next class work tá a máa ṣe. So kí tá ṣe wá tó náà, kí tó fún yín ní iṣẹ́ inú kíláàsì nínú ilé nísìnyí, a máa wo the second part, torí ìpele méjì ní list yìí, bọ́ sóṣù kù ìpele kan. So ìpele kan yẹn, a tún máa wò yẹn náà. Tá bá ti ṣe tutorial yẹn náà ní ìpele yẹn tó tún kù nísìnyí. So a máa fi ṣe iṣẹ́ kíláàsì, a máa wò ó níbẹ̀ àti nǹkan oríṣiríṣi tá a lè ṣe pẹ̀lú list. Máa fún yín iṣẹ́ kíláàsì work níbẹ̀ fún pé bẹ́ẹ̀ ni mo bá ṣe, tó bá rí ṣe fún rẹ náà, ah, inú ìwọ̀n gbádùn pé ṣé èmi náà mo lè ṣe lè fúnra mi. So kò sí wàhálà, máa try. Tó bá lo ó la mọ́, lot of resources ló wà ní online, W3 Schools, Python documentation náà wà níbẹ̀ àti oríṣiríṣi PDF file lórí tutorial on Python lórí download online. Ṣùgbọ́n nǹkan tó wà pẹ̀lú tutorial ní ká máa fi fídíò ṣe tutorial ni pé ìwọ tó bá mọ̀ kankan nínú Python àbí nínú programming language, ó máa le díẹ̀ fún láti máa lo, bóyá láti máa lo PDF àbí láti máa lo documentation, torí àwọn syntax mi, àwọn ọ̀rọ̀ mi kò ní yí ẹ. Ṣùgbọ́n tó bá wo tutorial, wàá tún wá fi yẹn, wàá tún fi kún, wàá tún máa try ẹ̀ fún ẹ, try, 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 bó náà ṣe máa di ẹni tó yẹ kó di ọ̀gá tó mọ tó fi Python programming yẹn. Ṣó yẹn bẹ́ẹ̀ nísìnyí? So àwọn àǹfààní tí tutorial fún yàn, tí video tutorial fún yàn, kí ló pẹ́, PDF lè má lè fún yàn. PDF ó kàn máa kọ sí ìwọ ló máa ronú ara tó máa tó àwọn ọpọlọ wa yàtọ̀ síra wa. Ẹlòmíì tí ò bá ṣàlàyé, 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 ṣàlàyé fún kò lè yé. Ẹlòmíì dẹ̀ rèé, once tó bá ti rí nǹkan kó kọ̀ọ̀kan lásán, ó ti grab lẹ́sẹ̀kẹsẹ̀. So ìwọ̀nba tí ìwọ náà bá lè grab ní báyìí, ìwọ gan widen knowledge ẹ̀. Báwo lóyìn tó sọ pé ìwọ jẹ́ kí ọpọlọ náà tó ṣe kí ni tí kò gbó ṣáṣá. Try láti try nǹkan míì. Má rò pé nǹkan tí mo kọ́ yìí nìkan náà ló máa base lé lórí. Òun náà make more research. Bá bẹ̀rẹ̀ sí ní kọ́ tutorial ní sí gbogbo nǹkan tó wà nínú list, mo kọ́ ní gbogbo ẹ̀ tán. Láìtàláì mi ò lè kọ́, kò sí tutorial tó máa rí tó máa kọ́ ní gbogbo ẹ̀ tán. Àwọn tutorial mi pé àwọn tutorial 24 hours, means 36 hours, gbogbo náà kọ́ ló máa kọ́ yín. Ṣùgbọ́n wọn gan wàá ṣe kí ni, wàá ṣe ìgbìyànjú, wàá lọ, wàá make research, wàá make àfihàn kí ló pẹ́ pa kí èmi náà ti mọ nǹkan tí kìíní yìí jẹ́. Bá ṣe máa learn nìyẹn. Torí self learning kò rọrùn bẹ́ẹ̀ náà, àmọ́ distraction. Ṣùgbọ́n tó bá mọ nǹkan tó ń ṣe sórí Python, within 6 months ó yẹ kó mọ basic of Python.
Àwọn nǹkan tó máa fi Python ṣe kéékèèké, basic. Tó bá lè ti mọ basic, òun ni wọ́n máa build eléyìí pélé pélé, wọ́n máa build eléyìí wá pa. Kí ni mo fi Python ṣe? Bóyá mo fẹ́ fi ṣe web development ni o, Django wà ńbẹ̀. Tó bá yẹ pé data science ló fẹ́ lò fún àwọn, wàá sì tún learn àwọn nǹkan míì bíi NumPy, scikit-learn, àwọn kí ló oríṣiríṣi ló sì tún máa learn. Tó bá yẹ pé nǹkan mi ló bá yẹ pé web scraping ló fẹ́ lò fún ní, Beautiful Soup library náà wà ńbẹ̀. Tó bá oríṣiríṣi ló dẹ̀ wà tó lè fi Python ṣe, ara ẹ̀ pọ̀ rẹpẹtẹ tó lè ṣe kíni, tó lè ṣe pẹ̀lú Python. Ṣé nǹkan tí mo sọ nísìnyí sọ pé àkọ́kọ́ náà, ó print kíni, ó print àwọn ọ̀rẹ́ mi, ó kọ́kọ́ print ẹ̀ fún mi: Ada, Bisola, Amaka, Yunusa, Dòkúbọ̀, Ṣọlá àti kíni àti Dora. Ṣùgbọ́n nísìnyí mo ti wá kó, mo wá sọ wọ́n di capital letter, mo wá kó wọn sínú list tuntun, orúkọ tuntun, ìgbà tí mo declare as empty. So mo wá kó gbèsè ọdún wá tí wá di capital letter ní ṣe rí Ada capital letter, Bisola, Amaka, ṣe rí nǹkan tó ń pè ní bó ṣe máa ń ṣe Python. Àwọn kọ̀ọ̀kan náà tá máa ń lò fún Python. Ẹ jẹ́ kí wọ́n wá wo eléyìí nígbà yìí, ṣé ó fún mi padà? Èyí tí mo gbà ni pé ṣé ó fún mi ní Dora nígbà yìí? Jẹ́ ká wò papọ̀ mọ́ àwọn. Ṣé rí nísìnyí? Ẹ rí pé ẹ rí trace back call yìí, callers, ẹ rí pé ó sọ wá ní pé ẹ lè ẹ jẹ́ kí ẹ jọ fún mi ní, mo fẹ́ kọ́ níbẹ̀. Okay, keyboard. Nǹkan tí mo sọ yìí. Ok, ṣé rí nǹkan tó wà níbẹ̀ ni pé kò sí, kò matter níbẹ̀ yìí. Orúkọ zero yìí mo sì yàn di Amaka, kò matter. Ó padà sọ kí ni? Ah, sorry, orúkọ èjì 012, ẹ̀kejì méjì, ó ti di méjì, mo sọ di Kúnlé. List kò kan list tó padà sọ di Kúnlé náà ni. So gbogbo ọkàn mi ní pé bóyá nọ́mbà yìí ó gbọ́dọ̀ jẹ́ nọ́mbà mọ́ ilé, ṣùgbọ́n nǹkan tí Python sọ ni pé ó lè lo data type mo lè lò fún ìwọ̀n list tó wà níbà fún nǹkan tó wà níbà yìí, fún anything. Wọ́n bá yẹ pé nọ́mbà náà níbà yìí, ó lè sọ di string. Bá yẹ pé string náà, ó lè sọ di kíni, ó lè sọ di nọ́mbà. Nǹkan tí Python sọ níbà. So Python fún wa ní error ní ibi báyìí. So ìpàdé mi ní ètò tó kàn nípa second part of list. Ó dàbọ̀. Ẹ jọ̀ọ́ subscribe sórí.